Gbàgbà ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ẹni ìpè o, ẹ ò má sùn lọ, Nàìjíríà ń wọnú òkùnkùn lọ.
Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin òṣèlú wa, ẹ̀yin lọ́balọ́ba o, ẹ ò má sùn lọ.
Àgbà tí wà lọ́jà lórí ọ̀rọ̀ tó wá bẹ́ẹ̀
Nàìjíríà kò máa wọnú òkùnkùn.
Nàìjíríà
Eku kò ké bí eku mọ́ rárá.
orílẹ̀-èdè wa,
Ẹyẹ kò ké o bí ẹyẹ.
ìlú olókìkí
Abẹ́ orí ni bó ti ń lọ.
orílẹ̀-èdè mi.
Abẹ́ orí ohun tí wọ́n sọ dà. Ọmọdé ń kérora, àgbà máa ń kérora. Àwọn ọkùnrin dorí kodò bí ẹni ọ̀fọ̀ṣẹ̀. Àwọn obìnrin wa wọ́n ń gbìn bí ẹni tó ń rọbí. A ó ti ṣe yìí sí o. Ẹ̀yin tọrọ yìí bá kàn ó. Ẹ ò má sùn lọ. Nàìjíríà kó wá wọnú òkùnkùn biribiri.
I welcome everybody.
Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin òṣèlú wa, ẹ̀yin lọ́balọ́ba o, ẹ ò má sùn lọ. Nàìjíríà kò máa wọnú òkùnkùn.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Nàìjíríà ìlú olókìkí, àfọgbọ̀n ọdún ṣe náà. Jẹnẹrétọ̀ a ò lè gbádùn iná, kì í ṣòwò kékeré, ara mi ló ń gbé kó lọ búburú ìbẹ̀rẹ̀ o. Iná tá ò rí lò yẹn, wọ́n tún gbé owó ńlá, wọ́n tún gbé káwa mọ́lé. Bí a fẹ́ bí a kọ̀ ò, a sì tún fi gbàgbówó. Nàìjíríà o, mẹ̀kúnnù ń jìyà o, ó ti ń rẹ̀ wá o, ẹ̀yin tọrọ yìí bá kàn o, ẹ tètè dìde. Nàìjíríà kó má wọnú òkùnkùn o, biribiri.
Nàìjíríà kò wá wọnú òkùnkùn biribiri.
Ẹ pé àwọn ènìyàn wọlé. I welcome everybody.
Nàìjíríà àánú ń ṣe ọ̀pọ̀ ojú títì ló ti da kòtò ọ̀run.
You are blessed in Jesus' name.
Àìmọye ènìyàn láti kúkú gbígbóná. Kọ̀ńténà ló jalù wọn látòrí ọkọ̀ àjàgbé tí wọ́n sì dèrò ọ̀run láì rò tẹ́lẹ̀. Torí ọ̀nà tí ò dá táwọn ìjọba wa wọ́n bá ṣe ọ̀nà méjì mẹ́wàá mìíràn àbàjẹ́. Nàìjíríà ó àríbìtàn dọ̀dà sí tí kò ló oṣù 6. Àríjọba tó dọ̀dà ó tó lọ́dún 4 pé títì yẹn tún ti bàjẹ́, ó tún dọdún fáyín ká tó padà síbẹ̀ yẹn. Kí la ó ti ṣèyí sí? Kì í ṣòwò kékeré la fi ń gbà wọ́n.
Ẹ pé àwọn ènìyàn wọlé. You are blessed.
Ìwé mọ́tò olóṣù 6 péré ń bẹ nínú wọn. Nàìjíríà o, bẹ́ẹ̀nìyàn bá ní ₦25,000 kò má lè gba driving license lórílẹ̀‐èdè wa. Pàpà síbẹ̀síbẹ̀ o, 80% ọ̀nà wa ara mi ló burú. Ẹ̀yin tọrọ yìí bá kàn o, ẹ tètè dìde o, lójú yín o. Nàìjíríà ó máa wọnú òkùnkùn o, biribiri.
Nàìjíríà kò wá wọnú òkùnkùn biribiri. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin òṣèlú wa, ẹ̀yin lọ́balọ́ba o, ẹ ò má sùn lọ. Nàìjíríà kò máa wọnú òkùnkùn.
Ọba ní tara wa ẹ̀yin ènìyàn mi, ògo Nàìjíríà o, ara mi ó ti gbọgbẹ́. Àfi ká múra gidi o, kógo Nàìjíríà kó má wọ̀ mí lójú wa. Bí eré bí àwàdà, Kingsway ọjọ́ sí.
Bí iṣó nìyẹn parẹ́.
Ilé-iṣẹ́ Ẹ̀pìjọ tó wà nílùú Kaduna.
Bí iṣó nìyẹn parẹ́.
Volkswagen ńkọ́ tó wà nílùú Àgbára.
Bí iṣó nìyẹn parẹ́.
Nigeria Textile tó wà ní Ìkẹjà ńkọ́.
Bí ẹyẹ nìyẹn fò lọ.
Nigeria Sọ́mi tìlú Adó Èkìtì.
Bí ẹyẹ nìyẹn fò lọ.
Ìlú Kaduna ń kọ́.
Bí ẹyẹ nìyẹn fò lọ.
Still rolling Katsina.
Níbo nìyẹn parẹ́ sí?
Tàjà òkúta ń kọ́.
Níbo nìyẹn parẹ́ sí?
Dunlop níkẹjà.
Ìlú Ghana ló fò lọ.
Specomil ọjọ́ yẹn.
Níbo kan ló wọlé sí?
Tunico PLC.
Níbo nìyẹn wọlé sí?
Genco PLC.
Níbo nìyẹn wọlé sí?
Kí la ó ti ṣe yìí sí? Tógun àwọn ọ̀jẹ̀lú tí kò nípa ìlú yìí. Kí la ó ti ṣèyí sí òtómi àwọn ọ̀jẹ̀lú? Kò ní wá Nàìjíríà lọ. Ẹ̀yin tọ̀rọ̀ yìí bákan, ẹ yára tètè ronú. Tọ́ba yìí kò rí yín mú, ọ̀run wò yín kẹ́kọ̀ọ́. Ẹlẹ́ṣẹ̀ yìí kò ní lọ láì jìyà. Kẹ́ lọ kọ̀ sílẹ̀. Ẹ̀yin ààrẹ tó ti jẹ́ lórílẹ̀‐èdè yìí rí.
A dá ògo padà fún Olódùmarè.
We return the glory back to Almighty God.
Mo kí gbogbo ènìyàn ní alẹ́ yìí.
Greetings to everybody this evening.
Mo kí gbogbo ẹ̀yin akọni nínú ìgbàgbọ́.
Greetings to you, every person in Christianity and to the beloved.
Mo kí gbogbo ẹ̀yin àyànfẹ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run.
Greetings to every child of God.
Mo kí gbogbo ọmọdé àti àgbàlagbà.
Greetings to young and old.
Mo kí akẹgbẹ́ mi gbogbo.
Greetings to my mates.
Lórúkọ Jésù, ayé ò ní rí ọmú.
In the name of Jesus. Amen.
Ayé ò ní rí ọmú.
Amen.
Ayé ò ní rí ọmú.
Amen.
Mo kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí.
Greetings to all citizens of this country.
Mo gbàdúrà o, ògo rẹ ò ní farapa.
I pray. Amen. Your glory will not be wounded.
Ògo rẹ ò ní farapa.
Your glory will not be wounded.
Ògo rẹ ò ní farapa.
Your glory will not be wounded.
Mo súre, ògo rẹ ò ní farapa.
I bless you all. Your glory will not be wounded.
Ògo rẹ ò ní farapa.
Your glory will not be wounded.
Mo gbàdúrà fún orílẹ̀-èdè yìí.
I pray for this country.
Ọlọ́run àlàáfíà wọ orílẹ̀-èdè yìí wá.
God of peace. Visit this country, amen.
Ọlọ́run àlàáfíà wọ orílẹ̀-èdè yìí wá.
God of peace. Visit this country, amen.
Ọlọ́run àlàáfíà wọ orílẹ̀-èdè yìí wá.
God of peace. Visit Nigeria.
Ọlọ́run àlàáfíà wọ orílẹ̀-èdè yìí wá.
God of peace. Visit Nigeria.
Gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun àti ìjì,
This tribulation and storm.
Olúwa gbé mì.
Oh Lord, swallow it. Amen.
Yá màrúwà kàfádàlí màsúdà yàkàbà.
Oh yes, Lord.
Gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun àti ìjì, Olúwa gbé mì o.
Every tribulation, war and storm. Oh Lord, swallow it.
Ìrọ́kẹ̀kẹ̀ ogun àti ìjì, Olúwa gbé mì o.
Tribulation of war and storm. Oh Lord, swallow it.
Ìrọ́kẹ̀kẹ̀ ogun àti ìjì, Olúwa gbé mì o.
Helter skelter of war and storm. Oh Lord, swallow it.
Mo gbàdúrà, ayé rẹ ò ní bàjẹ́.
I pray. Your life will be destroyed.
Orílẹ̀-èdè yìí gba agbára Ọlọ́run.
This country receive power of God. This country receive peace.
Orílẹ̀-èdè yìí gba àlàáfíà. Ilé ẹnìkọ̀ọ̀kan gba àlàáfíà.
Each household receive peace. Amen.
Ayé ẹnìkọ̀ọ̀kan gba àlàáfíà.
Each life receive peace.
Orílẹ̀-èdè yìí gba àlàáfíà.
This nation receive peace.
Ìṣẹ̀dá kọ̀ọ̀kan gba àlàáfíà.
Each destiny receive peace. Amen.
Mo gbàdúrà o, ọ̀tá ò ní mú ọ.
I pray. Enemies will not apprehend you.
Ọ̀tá ò ní mú ọ.
Enemies will not apprehend you.
Ọ̀tá ò ní mú ọ.
Enemies will not apprehend you.
Ògo rẹ kò ní farapa.
Your glory will not be wounded.
Ògo rẹ ò ní farapa.
Your glory will not be wounded.
Ògo rẹ ò ní farapa.
Your glory will not be wounded.
Mo gbàdúrà, ògo rẹ ò ní farapa.
I pray. Your glory will not be wounded.
Ògo rẹ ò ní farapa.
Your glory will not be wounded.
Ọlọ́run yóò tì ọ́ lẹ́yìn.
May the Lord back it up.
Ọlọ́run yóò tì ọ́ lẹ́yìn.
May the Lord back it up.
Gbogbo ìjì nílé ẹnìkọ̀ọ̀kan lórílẹ̀‐èdè ni Ọlọ́run gbé ìjì mì.
Every storm in each house, in this country. Oh Lord, swallow the storm, amen.
Gbogbo ìjì ní agbègbè kọ̀ọ̀kan, Ọlọ́run gbé ìjì mì.
Every storm in each environment. Oh Lord, swallow it.
Ìwọ tó bá ìjì wí lórí omi, gbogbo tí ń jẹ́ ìjì, Ọlọ́run gbé mì.
You that made storm to still, whatever that is called storm. Amen.
Ìwọ tó dá ayé àtọ̀run, ó sì lè so ohun gbogbo nínú ohun gbogbo, ó sì ní agbára lórí ohun gbogbo.
You that created heaven and earth, you can do all things in all. You have power over everything.
Lónìí gbé ìjì mì.
Today, swallow storm, amen.
Bó bá jẹ́ ẹ̀ṣẹ̀, nítorí àánú, Ọlọ́run dáríjì.
If it is our sin, because of mercy, oh Lord, forgive us, amen.
Ọlọ́run dáríjì.
Amen.
Ọlọ́run dáríjì.
Amen.
Gbogbo bí a ti.
ti kọlù ọ́, ibi a ti sọ pé kò sí tó máa ṣe.
Wherever we've sinned against you, where we said there is nothing you can do.
Olúwa, ibi a ti bọ òrìṣà, tá a ti gbé òrìṣà lékè, gbogbo bí a ti gbé ọ̀ka lẹ́lẹ̀, tá a gbé òrìṣà gẹ̀gẹ̀, gbogbo bí a ti ṣìwàwù, gbogbo bí a ti tọ Báàlì lẹ́yìn, nítorí àánú, Ọlọ́run dáríjì wá.
Oh Lord, where we worship idol and we exalted idol, wherever we degraded you and we exalted idol, wherever we misbehave, wherever we followed back, because of mercy. Oh Lord, forgive us. Amen.
Olúwa dáríjì wá.
Oh Lord, forgive us. Amen.
Olúwa dáríjì wá.
Amen.
Olúwa dáríjì wá.
Amen.
Olúwa dáríjì wá.
Amen.
Olúwa dáríjì wá.
Forgive us, O Lord.
Olúwa dáríjì wá.
Oh Lord, forgive us.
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 Bó bá jẹ́ ègún ni, Ọlọ́run ẹlẹ́jẹ̀ pègún rẹ́.
If it is a curse, God that have the blood that wipe up curses.
Olúwa pa ègún rẹ́.
Oh Lord, wipe up our curse.
Yá kàpáàdà yá màrú kàfà.
Oh yes.
Bó bá jẹ́ ègún ni, Olúwa pa ègún rẹ́.
If it is a curse, oh Lord, wipe off the curse.
Bó bá jẹ́ ègún ni, Olúwa pa ègún rẹ́.
If it is a curse, oh Lord, wipe it off.
Bó bá jẹ́ ègún ni, Olúwa pa ègún rẹ́.
If it is a curse, oh Lord, erase it. Amen.
Ẹ ṣíà prógámù yìí, ẹ ṣíà rẹ̀ ní ìgbà 14.
Share this program. Share it. 40 times.
Bó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni, Ọlọ́run, ìwọ ni Ọlọ́run wa, a ní Ọlọ́run mìíràn, kò sí ẹni tá a lè pè àfi ìwọ Ọlọ́run tí ń gbénú ọ̀run.
If it is a sin, oh God, you are our God. We have no other God. There is nobody we can call upon. It is you that lives in heaven.
Ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ bẹ̀ orílẹ̀-èdè yìí wò
Holy Spirit, you visit Nigeria. Amen.
pẹ̀lú ọwọ́ àlàáfíà.
With your hand of peace.
Bẹ̀ orílẹ̀-èdè yìí wò.
Visit Nigeria.
Yá kàfáàrù ànákìyà.
Hey, with your peaceful hand.
Pẹ̀lú ọwọ́ àlàáfíà bẹ̀ orílẹ̀-èdè yìí wò.
Visit our country.
Pẹ̀lú ọwọ́ àlàáfíà bẹ̀ orílẹ̀-èdè yìí wò.
With your peaceful hand. Visit our country.
Yamaru akayama sada.
Oh, yes.
Elumeru ekeva.
Yes.
Pẹ̀lú ọwọ́ àlàáfíà bẹ̀ orílẹ̀-èdè yìí wò.
With your peaceful hand. Visit Nigeria.
Gbogbo májẹ̀mú mọ̀jẹ̀mọ̀jẹ̀,
Every blood-sucking covenant.
Olúwa bàjẹ́.
Oh Lord, destroy it.
Olúwa bàjẹ́.
Oh Lord, destroy it.
Májẹ̀mú ìtàjẹ̀sílẹ̀ lónìí, Olúwa bàjẹ́.
Covenant of shedding of blood today. Oh Lord, destroy it.
Yaka varua masalikapa.
Hey.
Májẹ̀mú ìtàjẹ̀sílẹ̀, Olúwa jẹ́ ó bàjẹ́.
Covenant of shed blood. Oh Lord, let it be destroyed.
Bàbá, májẹ̀mú ìtàjẹ̀sílẹ̀, Olúwa jẹ́ ó bàjẹ́.
Father, blood shedding covenant. Oh Lord, destroy it.
Mo gbàdúrà, májẹ̀mú ìtàjẹ̀sílẹ̀, Olúwa jẹ́ ó bàjẹ́.
I pray. Blood shedding covenant. Oh Lord, destroy it.
Májẹ̀mú ìtàjẹ̀sílẹ̀, Olúwa jẹ́ ó bàjẹ́.
Blood shedding covenant. Oh Lord, let it be destroyed.
Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó ń ja orílẹ̀-èdè yìí lógun, tó ń ja ìdílé kọ̀ọ̀kan lógun, tó ń ja ayé ẹnì kọ̀ọ̀kan lógun, Ọlọ́run bàjẹ́.
Every covenant that is waging against this country, that is waging each family against, that is waging individuals like Amen.
Olúwa bàjẹ́.
Amen.
Olúwa bàjẹ́.
Oh Lord, destroy it.
Gbogbo ìpinnu tí ọ̀tá ní lórí ayé ẹnì kọ̀ọ̀kan, lórí ìdílé kọ̀ọ̀kan, àti lórí orílẹ̀-èdè, ìwọ tó bà ìmọ̀ Àìtófẹ́lì jẹ́, Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Every plans of enemy over individuals' life, over each family, and over this country. You that destroy the plan of Ahithophel. Oh Lord, nullify the plans of enemies.
Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Oh Lord, nullify the plans of enemies.
Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Oh Lord, destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemies.
Bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Nullify the plans of enemies.
Nítorí ikú àti àjíǹde rẹ̀, Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́ o.
Because of the death and resurrection of yours. Oh Lord, destroy the plans of enemies.
Bàbá, bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Abba Father, destroy the plans of enemies.
Ayérayé, bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Eternal, destroy the plans of enemies. Oh Lord, destroy the plans of enemies.
Olúwa, bà ìmọ̀ ọ̀tá jẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn, Olúwa jẹ́ ó bàjẹ́.
Every plan of darkness, oh Lord, let it be destroyed.
Gbogbo ìmọ̀ àwọn ìkà, Olúwa jẹ́ ó bàjẹ́.
Every plan of wicked people, oh Lord, destroy it.
Gbogbo àwọn ìmọ̀ àwọn ọ̀dájú, Olúwa jẹ́ ó bàjẹ́.
The wicked of countless ones, oh Lord, destroy it.
Akọ́pẹ́ oyí ìmọ̀ àwọn alárekérekè dànù.
It is written. Yes, Lord.
Gbogbo ìmọ̀ àrékérekè, Olúwa jẹ́ ó bàjẹ́.
Every deceitful plan, oh Lord, nullify it.
Gbogbo Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Amen.
Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Oh Lord, destroy the plans of enemy.
Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Destroy the plans of enemy.
Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Oh Lord, destroy the plans of enemy.
Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Oh Lord, destroy the plans of enemy.
Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́.
Amen.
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 Orílẹ̀-èdè yìí gba àlàáfíà.
Amen.
Gba àlàáfíà.
Receive peace.
Gba àlàáfíà.
Receive peace.
Gba àlàáfíà.
Receive peace.
Ọlọ́run àlàáfíà.
Oh God of peace.
Ó yá jọba.
Begin to reign.
Ó yá jọba.
Begin to reign.
Ó yá jọba.
Begin to reign.
Ó yá jọba.
Take preeminence.
Ó yá jọba.
Take preeminence.
Ó yá jọba.
Take preeminence.
Ó yá jọba.
Take total charge.
Ó yá jọba.
Take the wheel.
Ó yá jọba.
Take preeminence.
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 Ó yá jọba.
Take total charge.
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 Ó yá jọba.
Take preeminence.
Ó yá jọba.
Take preeminence.
Ìwọ ìjì dákẹ́.
You storm, be still.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, of the Son, and Holy Ghost.
Ìwọ ìjì, ó yá dákẹ́.
You storm, be still. Amen.
Adari kapa yamasali kapa.
Yay.
Elumeseli kepa.
Abba Father.
Akeya masali ada.
Oh, yes, Lord.
Ẹrú màdáyà gẹrúgẹdá yamakaba.
Yes, Lord.
Ìwọ ìjì, ó yá dákẹ́.
You storm, be still. Amen.
Lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
In the name of God of hosts, you storm, be still.
Ìwọ ìjì, ó yá dákẹ́. Ìwọ ìjì, ó yá dákẹ́.
You storm, be still. Amen.
Lórúkọ Jésù, ó yá dákẹ́.
In the name of Jesus, be still.
Ìwọ ìjì, ó yá dákẹ́.
You storm, be still. Amen.
Lórúkọ Jésù, ó yá dákẹ́.
In the name of Jesus, be still.
Ìwọ ìjì,
You storm,
dákẹ́.
still.
Ìwọ ìjì, ó yá dákẹ́.
You storm, be still.
Lórúkọ Jésù, ó yá dákẹ́.
In the name of Jesus, be still.
Ìwọ ìjì, ó yá dákẹ́.
You storm, be still.
Ẹ̀mí mímọ́ bẹ̀ ilẹ̀ wò.
Amen.
Ọlọ́run bẹ̀ ilẹ̀ wò.
Amen.
Ọlọ́run bẹ̀ ilẹ̀ wò.
Amen.
Ọlọ́run bẹ̀ ilẹ̀ wò.
Amen.
Gbogbo pẹpẹ ogun, Ọlọ́run tiná bọ̀.
Every altar of war, hold on, set it ablaze. Yes.
Yàká fàríà masali kapa.
Abba Father.
Pẹpẹ ogun, Ọlọ́run tiná bọ̀.
Altar of war, hold on, set it ablaze.
Pẹpẹ ogun, Ọlọ́run tiná bọ̀.
Altar of war, hold on, set it ablaze.
Pẹpẹ ogun, Ọlọ́run tiná bọ̀.
Altar of war, hold on, set it ablaze.
Pẹpẹ ogun, Ọlọ́run tiná bọ̀.
Altar of war, hold on, set it ablaze.
Pẹpẹ ogun, Ọlọ́run tiná bọ̀.
Altar of war, hold on, set it ablaze.
Pẹpẹ ogun, Ọlọ́run tiná bọ̀.
Altar of war, hold on, set it ablaze.
Ọlọ́run tiná bọ̀.
Amen.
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 Ọkọ̀ ogun tí ọ̀tá gbé kalẹ̀.
Hey, this boat of war, Holy Spirit, set this boat ablaze.
Ẹ̀mí mímọ́ dáná sọkọ̀ ogun. Yàká fàríà màsálíà dàlíkì yaru àmàkàbàyà.
Oh, yes, Lord.
Ọkọ̀ ogun tí òkùnkùn gbé kalẹ̀.
The boat of war prepared by darkness.
Olúwa tiná bọ̀.
Oh, Lord, set it on fire. Amen.
Yálíà kàfàyà màrúwà dàlíkì ya.
Oh, yes, Lord.
Ana màrúwà kàfàyà màsádàyà.
Abba, Father.
Ìlú màrúwà kèrìà màsálì kàfà.
Yes, Jesus.
Pẹpẹ tí ọ̀tá mọ láti ta ẹ̀jẹ̀ lẹ̀.
The altar that is erected by enemies to shed blood.
Olúwa tiná bọ̀.
Amen.
Yàkẹ́ varu àmàdá yàlí kàfà. Èlúmà sàdá yàlí àkàrú àmà.
Yes, Lord.
Pẹpẹ tí ọ̀tá mọ láti mú ẹ̀jẹ̀.
The altar that was erected by enemies to suck blood.
Olúwa tiná bọ̀.
Oh, Lord, set it ablaze. Amen.
Gbogbo pẹpẹ tí ọ̀tá mọ láti ja orílẹ̀-èdè yìí lógun.
Every altar that was erected by enemies to wage against this country.
Olúwa tiná bọ̀.
Oh, Lord, set it ablaze.
Àkáyá màsádà yakaba.
Yay.
Pẹpẹ tí òkùnkùn mọ.
The altar that was built by darkness.
Àlómaru àkáyà màsádà.
Abba, Father.
Adé yamaru ekevaru àmà.
Oh, yes, Lord.
Ẹ̀dúnkẹ́ yálì maru Kàfáyà màsádà.
Yes, Jesus.
Olúwa tiná bọ̀ pẹpẹ ọ̀tá.
Oh, Lord, set the altar ablaze.
Àfẹ́ ìjà.
We don't want fight.
Àfi ogun.
We don't want war.
Àfi àlàáfíà rí Ọlọ́run.
We want peace.
Àfi àtúnṣe rí Ọlọ́run.
We want a solution.
Àfi ọwọ́ àtúnṣe rẹ.
We want your end of solution.
Gbogbo bí ó yẹ kó mì nítorí orílẹ̀-èdè yìí, Olúwa lọ mì bẹ̀.
Where you're supposed to shake because of this country. Oh, Lord, go and shake it all.
Gbogbo ibi tó yẹ kó mì.
Every shakeable place.
Nítorí àwọn àyànfẹ́.
Because of the beloved.
Olúwa ló mì ibẹ̀.
Oh, go and shake it, amen.
Yàkárí àmàsálìdàyà.
Oh, yes.
Gbogbo ibi tó yẹ kó mì.
Where is supposed to shake.
Olúwa ló mì bẹ́ẹ̀.
Amen.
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 Bàbá mi ló mì bẹ́ẹ̀.
Amen.
Bàbá mi ló mì bẹ́ẹ̀.
Amen.
Bàbá mi ló mì bẹ́ẹ̀.
Amen.
Ọlọ́run àlàáfíà.
Oh God of peace.
Ó yá jọba.
Amen.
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 Jọba o.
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 Amen.
Ìjọba rẹ là ń fi Ọlọ́run.
What is your kingdom?
Fúnra rẹ gba ìṣàkóso.
Yes, sir. Take preeminence. Amen.
Fúnra rẹ gba ìṣàkóso.
You, your Lord. Take preeminence.
Fúnra rẹ gba ìṣàkóso.
Oh God. Preeminence. Amen.
Yá dàlí màrúwà kàfà.
Yes, Lord.
Fúnra rẹ gba ìṣàkóso.
Amen.
Alimarua kayamarua dalikeya.
Oh, yes, Lord.
Fúnra rẹ gba ìṣàkóso.
You yourself. Total charge.
Fúnra rẹ gba ìṣàkóso.
Oh God. Preeminence.
Àkóso ìjọba.
Oh Lord.
Àkóso ìdílé kọ̀ọ̀kan.
Yes.
Àkóso iṣẹ́ ìránṣẹ́ kọ̀ọ̀kan.
Yes, Lord.
Olúwa gba ìṣàkóso.
Amen.
Olúwa gba ìṣàkóso.
Amen.
Olúwa gba ìṣàkóso. Olúwa gba ìṣàkóso. Olúwa gba ìṣàkóso. Olúwa gba àkóso.
Amen.
Olúwa gba àkóso.
Take total charge, Lord.
Olúwa gba àkóso.
Take total charge.
Olúwa gba àkóso.
Take total charge.
Olúwa gba àkóso.
Take total charge.
Jẹ́rìí ara rẹ.
Amen.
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 Jẹ́rìí ara rẹ. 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 Ògo forúkọ Olúwa.
Hallelujah.
I welcome everybody.
Mo kí gbogbo èèyàn káàbọ̀.
Mo kí ọkùnrin, mo kí obìnrin.
Greetings to men and women.
Mo kí ẹ̀yin akọni nínú ìgbàgbọ́.
You could represent Christian.
Mo kí ọmọ Ọlọ́run jákèjádò àgbáyé.
And all the children of God throughout the whole universe.
Ayé rí ò ní bàjẹ́.
Your life will be destroyed.
Ayé rí ò ní bàjẹ́.
Your life will be destroyed.
Ayé rí ò ní bàjẹ́.
Your life will be destroyed.
Àdúrà kọ́kọ́ rèé.
Here's the first prayer point.
Olúwa ró mi ní agbára.
Oh Lord, empower me.
Agbára tí ayé kì í dá lóró.
Power that they can never sting.
Tọmọtọmọ.
With my children.
Gbé agbára wọ̀ mí.
Empower me.
Kí ni mo ní kó ṣe?
Empower me.
Ìgbà 14.
11.
Ó ní kẹ́ ẹ sí à prógámù yìí.
Share this program.
Bẹ́ẹ̀ tí ń sí àrẹ̀.
As you're sharing it.
Ayé rẹ̀ máa gbà yanu.
Amen.
Bẹ́ẹ̀ tí ń sí àrẹ̀.
As you're sharing this life will see testimony.
Ayé rẹ̀ máa gba ẹ̀rí. Bẹ́ẹ̀ tí ń sí àrẹ̀.
The more you share it, the more you receive new glory.
Ayé rẹ̀ máa gba ògo tuntun. Bẹ́ẹ̀ tí ń sí àrẹ̀.
The more you share it, the more you receive it.
Ayé rẹ̀ máa gba ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ tí ń sí àrẹ̀.
The more you share it, the more you never sting.
Ayé rẹ̀ máa gba ìgbéga. Tí wọ́n ìdálóró.
That they can never sting.
Ró mi ní agbára.
Empower me.
Ró mi ní agbára.
Empower me.
Ró mi ní agbára.
Empower me.
Ọyọyọyọyọyọyọyọ.
Jésù.
Yá darí àmàkábàyà.
Bàbá o.
Ró mi lágbára. Bàbá, bàbá, bàbá. Agbára, agbára. Wọnú mi wá. Agbára, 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 wọnú mi wá. Agbára.
Agbára
Wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá.
Agbára wọnú mi wá. Agbára wọnú mi wá. Jésù Olúwa wa.
Amen.
Ó tí gbàdúrà yẹn.
You haven't prayed.
Lákòótán ará mi.
Yes.
Ẹ jẹ́ alágbára nínú Olúwa.
Oh yes.
Àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Put on the whole armor of God.
Kì í ṣe ẹran ara tàbí ẹ̀jẹ̀ là ń bá jìjàkadì.
Not the flesh of blood that we are wrestling with.
Gbogbo ìjà ilé ìtọ́ kó mọ̀ yìí.
This one that you are with God.
Kì í ṣe ẹran ara.
It is not the flesh.
À ń dí pẹ̀lú agbára lọ́lá.
Riches.
Àwọn ìjòyè.
Principalities.
Àkáyàríàmà. Àwọn aláṣẹ ẹbí òkùnkùn ayé.
Jesus Christ.
Àti àwọn ẹ̀mí búburú tí ń bẹ lójú ọ̀run.
Oh yes.
Tá a bá ń sọ nípa aláṣẹ ẹbí òkùnkùn, à ń sọ nípa àwọn tó gbé ẹ̀mí èṣù wọ̀.
If you are talking about principalities, we are talking about those that
À ń sọ nípa àwọn ẹ̀mí tí ń bẹ lábẹ́ omi.
We are talking about marine spirits.
À ń sọ nípa àwọn ẹ̀mí òrìṣà.
We are talking about spirits of idols.
À ń sọ nípa àwọn májẹ̀mú tó le.
We are talking about covenant that are
À ń sọ nípa àwọn májẹ̀mú agbègbè.
We are talking about power of environment.
À ń sọ nípa àwọn májẹ̀mú ìlú.
We are talking about
À ń sọ nípa àwọn májẹ̀mú arógbogbògo jẹ́.
I covenant destroy glory.
À ń sọ nípa àwọn májẹ̀mú ibi iṣẹ́ kọ̀ọ̀kan.
Of each working place.
Àwọn aláṣẹ ibi òkùnkùn ayé.
Those that have authority
Àwọn wo là ń pè ní ẹ̀mí búburú ojú ọ̀run?
Who are those that are called evil spirits They are between heaven and That prevent us of prayers.
Àwọn ló dúró ní agbede méjì tí wọ́n ń dí ọ̀pọ̀ àdúrà lọ́wọ́. Ìdí nìyẹn tó o fi gbọ́dọ̀ kún fagbára Ọlọ́run.
That's why that you must be filled with God's power.
Àdúrà tí ò ní nánú lè má tètè mú solúsàn wá.
May not get the solution on time.
Ẹni yẹn lè gbà kó máa retí rìsọ́ọ̀tì.
That person may pray and be expecting result.
Ọ̀run lè rìlíìsì rìsọ́ọ̀tì.
Heaven must release the result.
Ṣùgbọ́n bí iná wà lára àdúrà dé náà rìsọ́ọ̀tì dúró sí.
But where is fire, to stay here.
Ẹ̀kẹ́ Ró mi ní agbára tọmọtọmọ káyé ọmọ bá rí mi mú.
Shout. Empower me with my children. For me not to be apprehended.
Ró mi ní agbára tọmọtọmọ káyé ọmọ bá rí mi mú.
Empower me with my children.
Ọyọyọyọyọyọyọyọyọ. Ró mi lágbára, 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 ró mi lágbára. Jésù Olúwa wa.
Amen.
Mo ti sọ ẹni tí màmá rẹ̀ ní wọ́n ní kó wá sẹ́gbẹ́ tó lòun ò sẹ́gbẹ́.
I've told you about a woman that said she was invited to join a cultic group and said no.
Tí wọ́n pa tọ́mọ yẹn yọ àdá tó lòun lọ bá àwọn tí ó ní màmá wọn wá sẹ́gbẹ́.
She was killed and the child said he wants to go and avenge with cutlass.
Mo wá béèrè pé tó rò pé ogun àdá logun ayé ni?
I asked him, do you think the warfare of this world is about cutlass?
Àwọn tó gbé òkùnkùn mi lọ fẹ́ dí pẹ̀lú.
You want to deal with those that swallow darkness.
Dandan ni kó jí alágbára nínú Olúwa.
It's a must for you to be empowered by the Lord.
Mo dẹ̀ ṣàlàyé o.
And I explained,
Èèyàn lè ní orí ọ̀fẹ́ kó sùn lójú oorun.
someone may have grace and sleep in the battlefield and receive Holy Spirit.
Kó dẹ̀ gba ẹ̀mí mímọ́. Màrúwà kàyàmà sàlíà. Èèyàn kan lè wà níbí ká máa béèrè ẹ̀mí mímọ́.
And the Holy Spirit.
Bàbá mi kan ní Olúwa.
My father in the Lord.
Wọ́n ní ìlù làwọn máa lù.
He was a drummer.
Àwọn wá rí i pé àwọn èèyàn ń gbẹ̀mí mímọ́.
And the people were receiving Holy Spirit.
Àwọn ọ̀gbẹ̀mí mímọ́.
But he had the Holy Spirit.
Làwọn bá ní lónìí.
He said today, they must receive Holy Spirit.
Àwọn náà gbẹ̀mí mímọ́. Àwọn bá takú pé ń lùlù.
He said no, it's not He said no.
Wọ́n ní ẹ lùlù, àwọn ní ń lùlù. Ẹ lùlù, àwọn ní láyé.
He said no.
Èmi ọmọ lùlù, ẹ̀yin ọmọ gbẹ̀mí mímọ́.
I cannot be playing drum.
Àjọ béèrè ẹ̀mí mímọ́ ni.
We must ask for it together.
Àwọn bá ń pàtẹ́wọ́.
And he was slapping his hand.
Wọ́n láṣẹ ẹ̀mí mímọ́ lu àwọn.
Holy Spirit will hit
Àwọn bá fi ẹnu kán símẹ́ǹtì eyín kan. Tó wọ́n wá ní àwọn ọ̀rẹ́ mi mímọ́ gbà eyín tún kan.
He was able to receive it.
Ṣùgbọ́n njọ́ táwọn ọgbẹ̀mí mímọ́ àwọn ń lùlù báyìí.
And he doesn't But they will receive it. He was playing drum this way.
Wọ́n àti ẹ̀kọ́ ni ẹ̀mí mímọ́.
He was not even singing about the And Holy Spirit located him.
Ẹ̀mí mímọ́ sì wọlé wa. Ṣùgbọ́n tí jọ́ òní tí wọ́n fẹ́ fagídí gbà ọkàn wọn lẹ́yìn kọ̀ wọlé.
But the other day, that wanted to receive by force, broke his teeth.
Wọ́n á gbọ́ ó gbé wọ́n gbẹ̀mí mímọ́ nù.
Listen. He received Holy Spirit.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá béèrè fún agbára.
He will not ask for power.
Ìdí tó fi nílò agbára rèé.
The reason why you need power is this.
Ayé kún fún ibùgbé ìkà.
This world is a place of wickedness.
Bíbélì yẹn sọ pé júbà májẹ̀mú.
Honor covenant.
Psalm 70. Ayé kún fún ibùgbé ìkà.
Jesus Christ.
Tó alákọ̀ọ́kọ́ nìyẹn.
That's the first thing.
Ayé kún fún ibùgbé ìkà.
Oh yes.
O nílò agbára láti gbénu ayé.
You need power to live in this world.
Ìdí àkọ́kọ́ nìyẹn.
That's the first reason.
O nílò agbára kó o lè borí agbára kéékèèké tí ń dí ọ lọ́wọ́.
You need power for you to overcome minor power that hinders you.
Wo 12 tí mo kà láàárọ̀.
12 dimension of money.
Bọ́ọ̀bà borí agbára kéékèèké, o nílò agbára.
If you want to prevail over small powers, you need power.
Bọ́ọ̀bà lágbára, agbára kéékèèké ọmọ lògbà lórí èèyàn.
If you don't have power, little powers, they will govern you.
O nílò agbára kó o lè borí àtakò.
You need power for you to conquer opposition.
Kò sí ibi tí àtakò sí, ń bẹ nílé ọkọ.
There is no opposition. It is your matrimonial home.
O nílò agbára o.
You need power.
O nílò agbára kí àwọn ọ̀tá rẹ̀ ó lè tẹríba fún ọ.
You need power for your enemies to bow for you.
Bọ́ọ̀bà ní agbára, yàká pàrí àmàsálìà, ẹnìkan sàmí lálẹ́ ìní, ayé rẹ̀ gbàgbára.
If your power, Abba Father, yes sir, tonight, your life receive power, amen.
Yàká pàrí àmàsálì kàpá.
In the name of Jesus.
O nílò agbára ká má bàa fagbára dá ogun lẹ̀.
You need power for them not to use the power to stagnate you.
Yàmá sàlíkà pàrọ̀àmà.
Ah, thousands of glorious ones, they've been stagnated.
Àìmọye ọmọ ológo tí wọ́n dágúnlẹ̀. Mo ń bọ̀ láti Abẹ́òkúta, mo ń darí bọ̀ wá Ìbàdàn.
I was coming from Abeokuta, coming back to Ibadan.
Ọkọ obìnrin kan pè mí, ọmọ yẹn dáa.
A woman called me, very good.
Ó ní dádì, bàbá tóun gbọ́dọ̀ wọn dàgbà, wọ́n ń bẹ lọ́yọ̀ọ́ o, wọ́n ò gbádùn o, ẹ lọ bọ́ ń gbàdúrà fún ọ.
He said, Daddy, that the man that you live with is in Oyo. He's sick. He said me to go and pray for him.
Mo wá lọ Ọ̀yọ́, gbàmọdé Ọ̀yọ́, wọ́n ń pè bìkan ní Owódé lọ́yọ̀ọ́.
I went to Oyo. When I got to Oyo, a place called Owode in Oyo.
Wọ́n wá ràn yẹn wá mú mi.
And he sent somebody to go and pick me.
Wọ́n ní tí kí n béèrè Owódé.
That you asked for a place called Oyo.
Mo wá dé Owódé, ẹni ìyẹn wá mú mi dọ́dọ̀ bàbá yẹn.
When I got to Owode, the person took me to the man.
Bá a ti ń dọ́dọ̀ rẹ̀, ó ní ẹ wo fọ́tò mi, ó tóbi nínú fọ́tò.
When we got there, he said, look at my picture. He was robust.
Ìgbà tá a máa wò lẹ̀, ó ti gbẹ.
When I was looking at him, he was looking so pale.
Ó lóun ti sùn kán ìbáyìí.
He said the last time he slept, it's been long.
Ọjọ́ gbọ́ọ̀rọ̀ ni. Mo gbàdúrà, gbogbo ẹni tí yọ ayé rẹ lẹ́nu, tó o bá sàmí, Olúwa máa yọ wọ́n lẹ́nu.
I prayed. Those that are oppressing your life, I will say amen. Amen. May the Lord praise them. Amen.
Ó lóun ti sùn kán yìí.
Now the last time I slept, that it's been long.
Ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ ni o. Ọjọ́ gbọ́ọ̀rọ̀ ni o.
It's been long.
Ọjọ́ gbọ́ọ̀rọ̀ ni o.
It's been long.
Ọjọ́ gbọ́ọ̀rọ̀ ni o.
It's been long.
Ó ní nígbà tí ogun yìí máa bẹ̀rẹ̀, òun lálàá lójú oorun, òun ní ìbálòpọ̀, òun sì gbìn.
When he started encountering the battle, he drank. He had sexual intercourse. And he was gasping.
Ìyàwó òun ló wá jí òun pé dádì ẹ̀ ń gbin ni.
He's like to wake me, Daddy. Why are you gasping?
Àwọn jọ wá bọ́ra sí òun lóru, àwọn jọ gbàdúrà, àwọn ọmọ pógun yẹn kọjá bẹ́ẹ̀.
And they naked themselves. They prayed. They don't know that battle was superior to them.
Láti òru yẹn lòun ò ti rí oorun sùn mọ́.
Since that night, he was unable to sleep.
Bọ́ ọ bá jí ìránṣẹ́ Ọlọ́run, ó nílò agbára kí ogun tó ọ sí ọmọ padà máa lé ọ.
In the midst of God, you need power. For the battle prevail, not to be pursuing you. Jesus Christ.
Yàká fàrí àmàsáálí àdàyàkàpà. Ẹnìkan sàmí, agbára tó borí ogun àwọn ìkà tó yí ọ ká, agbára yẹn bọ́lu ayé rẹ̀.
I will say, man, power that conquer the battle of wicked ones that surround you. Receive the power, amen.
Òun wá gbìyànjú títí, àwọn òróró sùn, àwọn wá lọ bá ìránṣẹ́ Ọlọ́run kan, àwọn lọ gbé wá nílùú kan lọ́nà Òṣogbo.
He tried his best. He was unable to sleep. He went to me, a minister of God. He brought it from Osogbo.
Gbà tí àwọn wọ Ìbàdàn, ó ní mo gbàgbé àmùrè àti ọ̀pá, ó ní ẹ dá mi padà.
When he came to Ibadan, I said, I forgot my rod and my staff. Please send me back.
Wọ́n dá padà.
He sent him back.
Ó mú, ó ní àwọn àjẹ́ ni o, ó ní wọ́n yọ yín lẹ́nu ni, yọ nà yín lówó.
He says, work of witches, that they are oppressing you. You have to spend money.
Bàbá yẹn gbọ́ 100,000, ó lọ ṣiṣẹ́.
The man gave me 100,000. He went out to do the work.
Nígbà òdi ó ní ẹgbà, nígbà tó díẹ̀ kíní yẹn ò tún lọ.
He went and came and said, please. After a while, he did not work.
Yàká faruama salika park, kíní yẹn ò lọ, ó tún padà lọ lẹ́ẹ̀kejì, ó tún gba owó bóyá bíi 50,000, ó tún lọ.
He did not go. He went back there. He collected money, maybe 60,000. He went back.
Nígbà ọdún ẹ̀kẹta, ó ní wọ́n stubborn ni, ó dẹ̀ padà lọ.
The third time, he said they are stubborn. And he went back.
Yàká faruama salika park, ó bá tiẹ̀ lọ.
Yes, Lord. He went back.
Bó ṣe bá tiẹ̀ lọ, kò padà wá mọ́.
When he left, he didn't come back again.
Wọ́n wá rán ogun yẹn. Mo ní ẹ jẹ́ á gbàdúrà.
I said, let's pray.
Ó ní let me introduce myself to you.
Ó ní ẹ jẹ́ kí n sọ fún mi orúkọ mi rèé.
Ó ní this is my name. Olórúkọ lágbájá ni, orúkọ lágbájá ni, orúkọ lágbájá ni, orúkọ lágbájá ni.
This is someone's name. So so person's name. Yes, this is a person's name.
Ó wá ń introduce ara ẹ̀ bó ṣe jẹ́. Ó ní ẹ wò ó. Ó ní nígbà tí ogun yẹn wọlé, ó lọ́mọ mi ni.
He said, this is my child.
Ọlọ́run wá ní ẹ wò ó,
God said, behold.
ẹ wò ó, ẹni tó dè mọ́lẹ̀ náà ni,
Look at him. This is the person that is responsible for his predicament.
ẹni tó dè náà lẹ̀ ń wò yìí o.
This is the person that tied him down.
So ẹni tó dé yìí náà ló dá dúró, ẹni tó dé yìí náà ní ń gbómi fún.
And he's the one that got him stagnated. And this one is the one giving water.
Ta lẹni tó dé yìí?
Who is this person?
Òun náà ní step mother àwọn tí ń gbọ́dọ̀ rẹ̀.
That his stepmother living with him.
Ọlọ́run ẹ gbàdúrà.
God said, pray.
Bá a ti gbàdúrà tán, yàmàká varuama, a fẹ́ máa lọlé.
When we pray, we're about to go home.
Mo wá sọ fún pásítọ̀ tájọ lọ pé a ti dáràn àlè lọlé, yá gborí òkè lọ.
I told the pastor that followed me that we are in trouble, we cannot go home. Let's go to the mountain.
Ayé orí òkè àgbàdúrà dálẹ́, a padà wálé.
We went to the mountain, we prayed overnight. When he came back, when I got home,
Nígbà mo délé, yàmàká varuama, ìyàwó mi wá ní Ẹ wá sùn, mo ní oorun kẹ̀.
Come and say, I said, what do you mean?
Àládáràn ọ̀yọ́.
I have committed I will sleep in the I don't know what happened overnight.
Sitting room máa sùn. Àmọ́ tí ó ṣẹlẹ̀ lóru mọ́jú. Nígbà tó di aago 1 gẹ́gẹ́, yá màkàvàrú àmà.
When it was 1 a.m. Jesus Christ.
Ẹni fira rẹ̀ di ayé rẹ̀ mọ́lẹ̀.
He that himself to tie down your life.
Tó tún monitor rẹ̀.
As in monitoring you.
Mo bẹ̀ Jésù.
By Jesus.
Olúwa máa bàjẹ́ o.
Amen.
Mo rí ẹnìkan da kíní borí bí ẹlẹ́yà.
Somebody used something to cover his face and came in.
Ó wọlé wá. Nígbà tó wọlé, ta leléyìí?
Who is this one with Which woman is this?
Ẹlẹ́yà wo ni? Mo bá sí aṣọ ló, mo bá dìde lórí àga tí mo sùn sí.
I stood up where I sat.
Ọba disappear.
The person disappeared.
Mi ì lè sùn mọ́ tílẹ̀ fi mọ́.
I could not sleep.
Nígbà òdago 10 láàárọ̀, bàbá yẹn ló pè mí.
It was 10 a.m.
Ó ní ẹ má bínú. Ó ní láti àná ni mo ti sùn.
That's yesterday.
Ó ní mo sẹ̀ ń jí ni.
That I slept up. I just woke up.
Ṣé wá rí ìyá tí ó ṣe ọjọ́ kẹta ni ìyá náà gbé stroke.
The woman that did it. The third day, she had stroke.
Wòmísà, bọ́ọ̀bà ní agbára, wọ́n á gbowó lọ́wọ́ rẹ, wọ́n á tún fi dìde ogun sí ọ.
If you're powerless, they collect money from you. And they use the wage against you.
Owó rẹ náà wọ́n ó tún lọ fi sisi òdì.
They will use your money to work negatively on you.
Ẹ pariwo sà, ró mi lágbára, káyé ọmọ bá mú mi.
Shout aloud. Empower me. For me not to be apprehended by wicked
Ró mi ní agbára tọmọtọmọ, ró mi ní agbára.
My children. Empower me.
Ọyọyọyọyọyọyọyọyọ.
In the name of Jesus.
Yàká varia masada ya.
Oh God, empower me. Empower me.
Yeke varuama kavaruama masada.
Oh Lord.
Ró mi ní agbára, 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 ró mi ní agbára.
Oh Lord. Empower me. Empower me. Empower me. Oh Lord. Empower me. Empower me. Oh God. Empower me. Empower me.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbé ọwọ́ yẹn lé orí.
Put your hand on your head.
Ẹ gbàdúrà kejì. Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
My head, you must not receive evil.
Yàmá kàfà yàmàrúànà.
Oh yes, Lord.
Orí ọmọ mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
My child, Pray very well.
Gbàdúrà yẹn o. Orí aya mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
Why my must not receive evil?
Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
My head, you must not receive evil.
Olúwa.
Oh Lord.
Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
My head must not receive Orúkọ Jésù.
Ọyọyọyọyọyọyọyọyọ. Àkáyà masali àkàbà. Elu masali àkàbà.
Ìṣẹ̀dá mi gbọ́dọ̀ Olúwa.
Adéyẹmẹrú èkèyà.
Orí mi ò gbúdọ̀ Ó gbúdọ̀ gbàbọ̀dẹ̀.
Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Orí ọmọ mi ò ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
Lórúkọ Orí ọmọ mi.
Orí aya mi ò ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Ìwọ orí mi ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. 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 Ìwọ orí mi ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. Ìṣẹ̀dá mi ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. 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 Jésù Olúwa wá. Ẹ gbàdúrà kẹta.
Pray.
Gbogbo ìpinnu òkùnkùn lórí mi.
Every plan of darkness over me.
Olúwa yí dànù.
Oh Lord, turn it away.
Kí ni mo ní kó ṣe?
Turn it away.
Àìtófẹ́lì ó ní ìmọ̀ràn lẹ́nu.
Ahithophel. Very good advice.
Ṣùgbọ́n Olúwa yí ìmọ̀ràn rẹ̀ dànù.
But God
Yàmá sàlíà kàríà màdáàlì rúà. Àìtófẹ́lì ó ní ìpinnu láti gbàmọ̀ràn, láti dá ìmọ̀ràn láti mú Dáfídì.
Ahithophel. He had good plan to apprehend David.
Ṣùgbọ́n Olúwa pé bà ìmọ̀ Àìtófẹ́lì jẹ́.
The Lord said, He said, destroy the plan of plan of enemies over me.
Ìpinnu ọ̀tá lórí mi. Olúwa yí dànù.
Oh Lord, nullify it.
Kí ni k'Olúwa ó ṣe?
Nullify it.
Màsá láàrin mọ́tò gbé o.
Yes, sir. No, sir.
Gbogbo ìpinnu ọ̀tá lórí ayé mi.
Every plan of enemies over my life.
Olúwa lálẹ́ yìí ẹ yí dànù.
Oh Lord, tonight. Cancel it.
Ẹ yí dànù.
Nullify it.
Ẹ yí dànù.
Cancel it.
Ẹ yí dànù.
Nullify it.
Ẹ yí dànù.
Cancel it.
Ẹ yí dànù.
Nullify it.
Ẹ yí dànù.
Cancel it.
Ẹ yí dànù.
Nullify it.
Ọyọyọyọyọyọyọyọyọ.
In the name of Jesus.
Yamasali akafaru amasada.
Every plan of over
Ìpinnu ọ̀tá lórí mi.
Ọlọ́run yí dànù.
Oh Lord, tonight.
Ọlọ́run yí dànù.
Nullify it.
Ọlọ́run yí dànù.
Plan of enemies.
Ọlọ́run yí dànù.
Cancel it.
Ọlọ́run yí dànù.
Oh God.
Ọlọ́run yí dànù.
It must not come to pass.
Ọlọ́run yí dànù.
Nullify it.
Ọlọ́run yí dànù.
Oh God.
Ọlọ́run yí dànù.
Nullify it.
Ọlọ́run yí dànù.
Oh God.
Ọlọ́run yí dànù.
Cancel it.
Ọlọ́run yí dànù.
Plan of the wicked.
Ọlọ́run yí dànù.
Over my life.
Ọlọ́run yí dànù.
Plan of enemies.
Yí dànù.
Over my life.
Yí dànù.
Nullify it.
Yí dànù.
Nullify it.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Cancel it.
Bàbá.
Father.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Tonight.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Oh Lord.
Yí dànù.
Nullify it.
Yí dànù.
Oh Lord.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Oh Lord.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Plan of the wicked.
Yí dànù.
Over my life.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Oh Lord.
Yí dànù.
Tonight.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Plan of the enemy.
Yí dànù.
Over my life.
Yí dànù.
Cancel it.
Yí dànù.
Oh Lord.
Yí dànù.
Tonight.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer.
Ẹnìkan sọ fún Dáfídì pé Àìtófẹ́lì
Ẹ Àìtófẹ́lì ń bẹ nínú àwọn ọlọ̀tẹ̀.
Absalomu.
Ah, Dáfídì pé Olúwa, èmi bẹ̀ ọ́ ni.
Olúwa, èmi Sọ ìmọ̀
Bàbá wẹ́mi ẹ̀sà. Ohun tí Àìtófẹ́lì ó dàbí ohun Ọlọ́run ni sà.
It was like the voice of God.
Tó bá wí yóò rí bẹ́ẹ̀.
Whatever he says, it must come to pass.
Aláfọ̀ṣẹ tí ọ̀run bá kìíní.
Is the that I have divine
Yàmá sàké paruama.
Jesus.
Anamarieke vaya.
Abba Father.
Ta ló sàmì?
I say, man.
Ìpinnu ọ̀tá lórí ayé rẹ̀.
Enemies of my life.
Olúwa yí ìdànù. Ìpinnu òkùnkùn tí wọ́n ní lórí orílẹ̀-èdè yìí.
Plan of darkness. All over this country.
Olúwa yí ìdànù.
Nullify it. Amen.
Yàmàké varia masaliada. Ìpinnu ọ̀tá lórí iṣẹ́ rẹ̀.
The plan of enemies. Over your work.
Olúwa yí ìdànù.
Cancel it. Amen. Amen.
Ìpinnu àwọn ìkà lórí ayé rẹ̀.
The plan of the wicked. Over your life.
Olúwa yí ìdànù.
The Lord cancel it. Amen.
Yá masada likapa.
Abba Father.
Eruma daya keru egeya.
Oh, yes, Lord.
Aluma sali keru makaba.
In the name of Jesus.
Adada geruge ya masada.
Oh, yes, Lord.
Eluma salika ya Maria.
Yes, Lord.
Elu eke yemesada.
Jesus.
Akeyamaru adali kerua.
In the name of Jesus.
Masada likapa.
Oh, yes, Lord.
Ìpinnu òkùnkùn lórí ayé rẹ.
The plan of darkness. Over your life.
Lórí ayé mi.
Over my life.
Olúwa yí dànù.
Amen.
Ìpinnu àwọn ìka ènìyàn lórí orílẹ̀-èdè yìí.
The plan of the wicked people. Over this country.
Olúwa yí dànù.
Amen.
Ìpinnu àwọn ọlọ̀tẹ̀ lórí iṣẹ́ rẹ.
Plan of rebellion. Over your business.
Olúwa yí dànù.
Amen.
Yàkáfà yamaruada.
Abba Father.
Elumeseda yakapa.
Oh, yes, Lord.
Akeyama dayali akapa.
In the name of Jesus.
Àṣẹ jáde sí ọ.
Locate you.
Gbogbo ìpinnu tó lòdì lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ, Olúwa yí dànù.
Every negative plan. Over your life. Over your work. Lord, nullify it. Amen.
Olúwa yí dànù.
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 Amen.
Ẹ gbàdúrà kan sí.
Pray.
Ohun tí ọ̀tá tọ́jú sí mi lára
What enemy have deposited in my body
láti bá mi jà lọ́jọ́ iwájú.
to wage you against me in the near future?
Ó yá jáde lára mi.
Come out of my body. Come out.
Kí ni mo ní kó ṣe?
Come out of my body.
Káàbàrù àmà. Bẹ́ẹ̀ ni sà.
In the name of Jesus.
Ọfà tí ọ̀tá dá ìgbà tí àkókò.
The arrow the enemy have splitted for that have appointed time for in my body.
Ọfà tí wọ́n dá ìgbà tí àkókò fún. Nínú àgọ́ mi. Jáde.
Come out.
Jáde.
Come out.
Ọ̀gá sọ̀rọ̀ o.
Master speak out.
Ọfà tí ọ̀tá dá ìgbà tí àkókò fún.
Arrow the enemy have appointed time for.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Come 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 out.
Jáde.
Arrow.
Jáde.
Come out.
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 Jáde.
Tonight.
Jáde.
Come out.
Jáde.
Of me.
Jáde.
Arrow.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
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 Yes.
Jáde.
Yes.
Jáde.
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 Lára mi.
Jáde.
Jáde.
Ọ̀yá.
Jáde.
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 Ọ̀yá.
Jáde.
Ọ̀yá.
Jáde.
Ọ̀yá.
Jáde.
Ọ̀yá.
Lára mi.
Ọ̀yá.
Jáde.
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 Jáde. Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jáde.
Jésù Olúwa wá.
Amen.
Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer.
Ọfà tí ọ̀tá ti dá ìgbà àti àkókò fún
Arrow the enemy have appointed time for in my body.
nínú àgọ́ ara mi. Ìgbà mẹ́ta lẹ́ gbàdúrà yẹn.
Three times you pray about it.
Ọ̀gá, gbàdúrà yẹn dáadáa.
Master, pray very well.
Jáde lára mi.
Come out of my body.
Yàmàrúwà dàlí àkàbà.
You evil arrow.
Yàmàkàbàrúà.
Come out.
Ọgbà ọfà tá a dá ìgbà àti àkókò fún tí ń bẹ nínú àgọ́ ara mi.
Arrow that has stipulated time that is in my body.
Ọ̀yá, gbọ́rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Jáde pẹ̀lú ọwọ́ iná.
Come out with the alpha fire.
Jáde pẹ̀lú ọwọ́ iná.
Come out. The arrow fire.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Ọyọyọyọyọyọyọyọ.
Jésù. Ẹ̀mí mọ̀ ọfà tí ọ̀tá dá ìgbà àti àsìkò fún.
Pẹ̀lú ọwọ́ iná. Jáde, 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 jáde. Ọ̀yá, jáde.
Jáde.
Ọ̀yá, jáde.
Jáde.
Ọ̀yá, jáde. Ọ̀yá, jáde lára mi.
Lára tèmi.
Jáde lára mi.
Ọfà ayé lára mi.
Jáde lára mi.
Ìgbà àti àsìkò fún.
Jáde lára mi.
Ọ̀tá fi dá mi dúró.
Jáde lára mi. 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 Jáde lára mi.
Come out.
Jáde lára mi.
Come out of my body.
Jáde lára mi.
Come out of my body.
Jáde lára mi.
Come out.
Jáde lára mi.
Of my body.
Jáde lára mi.
Come out.
Jáde lára mi.
Of my body.
Jáde lára mi.
Come out.
Jáde lára mi.
Of me.
Jáde lára mi.
Come out of me.
Jáde lára mi.
Come out of me.
Jáde lára mi.
Come out of my body.
Jáde lára mi.
Jáde.
Jáde lára mi. Jáde lára mi. Jáde lára mi. Jáde lára mi. Jésù Olúwa wá.
Amen.
Àdúrà yẹn kankan.
Yes, sir.
Yàká varua masali kapaya masada ya.
Abba Father.
Ẹnìkan sàmì.
Somebody you say, amen.
Gbogbo ọfà ìgbà àti àkókò
Every arrow that have appointed time
tí wọ́n ti fún nígbà tí ó bẹ̀rẹ̀ ẹsẹ̀.
that they ask stipulated time for that will start operating.
Ọfà tí ayé ti ta ọ́.
The arrow that have been shot.
Eléyìí tí wọ́n ti fóúnjẹ ojú oorun gbé sí ọlá.
That the deposit your body through food while dreaming.
Eléyìí tí wọ́n ti fi ejò bíbùjẹ lójú oorun gbé sí ọlá.
The one they put in your body through the back of the snake.
Tí wọ́n ti dá ìgbà tó máa parí iṣẹ́ sí.
That have appointed time that will start working.
Bó o bá sàmì, iná gbé jáde lára rẹ̀.
If you're able to say amen. Send it out. Amen.
Yálí àkérù màdáyà màsàdá.
Oh yes, Lord.
Bó o bá sàmì, iná gbé jáde lára rẹ̀.
I will say amen. Amen.
Iná gbé jáde lára rẹ̀. Gbogbo ejò ayé tí ń rìn wọ̀lọ̀wọ̀lọ̀ lára rẹ̀.
Every evil snake working in your body.
Iná gbèmí lára rẹ̀. Yàrá àmọ́ kàfàrú àmàsà.
Oh yes.
Iná gbèmí lára rẹ̀. A yè má kàfàrú àmà.
Oh yes.
Ohun tí wọ́n fojú oorun gbé sí ọ̀la.
What was it about dreaming?
Tí wọ́n dá ìgbà fún.
That have appointed time.
Iná gbé jáde.
Amen.
Iná gbé jáde.
Amen.
Ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí o.
Repeat prayer.
Ẹ̀yin ọ̀fà ọjọ́ pípẹ́ lára mi.
You long time arrow in my body.
Ẹ jáde.
Come out. Come out.
Ọfà ọjọ́ pípẹ́ nínú àgọ́ ara mi.
Long time arrow in my body.
Ẹ jáde.
Come out.
Ẹ jáde.
Come out.
Ẹ jáde.
Come out.
Ẹ jáde.
Come out.
Ọyọyọyọyọyọyọyọyọ.
Jésù.
Àyà màrú àkàfà yamasada.
Lára mi. Jáde, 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 ọfà, jáde, lára mi, ọfà, jáde, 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 lára mi, jáde,
Yá màkà bàrúàmà. Adéyèrú èmèsèdàyà.
Ó yá,
Anamaru àkàfà yamasada.
jáde, jáde,
Àkéyà màrú àdàyà kàbà.
ó yá, ó yá,
Èlú masadaya ní àkàbàrú masadaya.
jáde,
Jáde.
jáde,
Lórúkọ Jésù.
lónìí,
Bá iná jáde.
jáde, ọfà,
Bá iná jáde.
jáde,
Bá iná jáde.
lára mi, lára mi, ó yá, jáde, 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 jáde,
Bá iná jáde. Lórúkọ Jésù. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde.
ó yá o, ó yá o, jáde,
Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde.
bá jáde lára mi, jáde,
Lórúkọ Jésù. Bá iná jáde.
ọfà, lára mi, ọfà,
Lórúkọ Jésù. Bá iná jáde. Lórúkọ Jésù.
jáde, jáde, lára mi, jáde,
Bá iná jáde. Lórúkọ Jésù. Bá iná jáde. Lórúkọ Jésù.
jáde, lára mi, lórúkọ Jésù, jáde, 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 ọfà, lórúkọ Jésù, lórúkọ Jésù, bá jáde o, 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 bá jáde, bá jáde.
Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Jésù Olúwa wa.
Amen.
Gbogbo.
Ọfà bó ṣe lọ ní ó bọ̀.
Every arrow will come by the same way it's going.
Ọfà òfo.
Arrow of emptiness.
Ọfà agbára káká.
Arrow of hardship.
Ọfà ìyàgàn.
Arrow of barrenness.
Ọfà ìsàn.
Arrow of sickness.
Ọfà gbèsè.
Arrow of debt.
Ọfà ìkórìíra.
Arrow of hatred.
Ọfà ìjákulẹ̀.
Arrow of disappointment.
Nínú àgọ́ rẹ.
In your body.
Ọba iná jáde.
Out by fire. Amen.
Ọba iná jáde.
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 Amen.
Ọba iná jáde. Ọba iná jáde.
Amen.
Ọba iná jáde.
Amen.
Ọba iná jáde.
Come out by fire.
Ọba iná jáde.
Amen.
Ọba iná jáde.
Amen.
Ọba iná jáde.
Amen.
Ọba iná jáde.
Amen.
Ọba iná jáde. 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 Gba òmìnira. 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 Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Ó kú àdúrà kan.
You know one prayer.
Ọlọ́run àti ènìyàn.
God and humans.
Ọlọ́run àti ènìyàn.
God.
Ọlọ́run àti ènìyàn.
God And people.
Mọ̀ ń bọ̀ wá.
Abraham.
Ìjẹ́ Ọlọ́run ṣé kò máa káàánú pò fi ọjọ́ lórí báyìí?
Is God not regretting the fact that he made it the leader? Huh.
Bí Olúwa pè mí, ǹjẹ́ kò máa blame pé ṣé mi ò blame ara mi pé mo pè báyìí?
For the fact that God called me. He's not blame, he said that I called him.
Olórí ìjọ sọlọ́run ọmọ káàánú gidigidi pò ń pè ọ́ ní pásítọ̀.
You, the pastor. Is God not blame himself? I called you as a pastor.
Ẹ̀yin wòlíì, sọlọ́run ọmọ káàánú pò ń pè ọ́ ní wòlíì.
You prophet. He's God not regretting I called you as a prophet.
Ẹ̀yin alàgbàjọ, sọlọ́run ọmọ káàánú lónìí pò ń pè ọ́ lálàgbà.
You are He's God not blame himself today that he called you.
Gbogbo ẹ̀yin olórí ẹbí, olórí ìdílé, sọlọ́run ọ̀káàánú lórí rẹ̀.
You are the family. He's not regretting as touching you.
Ẹ̀yin baálé ilé tẹ́ ẹ bí ọmọ ṣùgbọ́n tẹ́ ẹ tọ́jú ẹ̀.
You man that you're not taking care of your children.
Sí Ọlọ́run ọ̀káàánú báyìí pò ń jẹ́ ọ̀rọ̀ ọmọ bí láyé.
God not blame himself. That I gave you children. Huh?
Màrúwà kàfáyà màsàdàlíà.
Jesus Christ.
Ọlọ́run àti ènìyàn.
God and people.
Ìrìn àjò tó ń rìn sí Ọlọ́run ọ̀káàánú pé ò ń dá ọ sí.
Your journey is gonna regretting that that he preserve you.
Ìyàwó ilé tó ń rìnrìn kùnrin sí Ọlọ́run ọ̀káàánú pò ń jẹ́ ọ̀rọ̀ kọfẹ́.
You married woman that you are He's gonna regret that he gave you a man that you married.
Ọ̀gá dàrẹ́tọ̀ ni ọ́.
You are a director.
Gbogbo ẹni bá fẹ́ gbaṣẹ́ bọ́ọ̀ bá ti gorí wọn, ó lè fún wọn níṣẹ́.
Those that want to receive contract without sleeping with them, you not award them the contract.
Ìjì Ọlọ́run ọmọ káàánú báyìí.
He's gonna regret it.
Ìwọ ni wọ́n fi jẹ mọ́níjà ṣẹ́.
He made the manager in the company.
Gbogbo àwọn òṣìṣẹ́ ibi iṣẹ́ lọ bá sùn tán.
You slept with all the workers in your company.
Ẹni tó bá ti rí bá sùn ọ̀hún ẹ̀sùn sí lẹ́sẹ̀.
Whoever that's unable to sleep with God and people.
Ọlọ́run àti ènìyàn. Sí Ọlọ́run ọmọ káàánú pòun gbà kọ́ ọ̀dọ̀gá lẹ́nu iṣẹ́.
God not regretting. I made it the boss where you're working.
Ọ̀gá, ipò tó dé lónìí sí Ọlọ́run ọmọ káàánú.
Master, position of yours. He's gonna blame himself.
Ìgbé ayé tó ń gbé sọlọ́run ọ̀káàánú.
This lifestyle of yours, he's gonna regretting it.
Ohun tó fi ọ́ jọba lé lórí sẹ́kọ̀ káàánú lónìí.
What he made it to have dominion on. He's not regretting today that he made it to have dominion over it.
Pòun fi ọ́ jọba lórí ẹ̀. Ọlọ́run àti ènìyàn.
God and people.
Ọlọ́run àti ènìyàn.
God and people.
Ó bí ọmọ ọ̀tọ́jú wọn.
You gave your children not
Ó jẹ́ olórí agbègbè.
You are a chairman of the You are
Ó jẹ́ aláṣẹ. Ìjẹ́ inú Ọlọ́run sì ń dùn o sí ọmọ káàánú.
Is God happy? Is he not regretting and blaming himself?
Ó ń fi ọ́ síbẹ̀.
That put it there.
Gbogbo ibi tó dé lónìí sọlọ́run ọ̀káàánú sóò bà Ọlọ́run lójú jẹ́.
Where you are today, he's gonna blame himself. Haven't you disgraced him?
Yàká fàrímàdà.
Ah,
Ọlọ́run àti ènìyàn.
Jesus Christ.
Sọ́ọ̀lù déwájú Sámúẹ́lì.
When Saul got to Samuel,
Sámúẹ́lì sọ pé Sọ́ọ̀lù, ìwọ ló dọba o.
Samuel told him, Saul, you surely become the king.
Ó ní no, mi ò lè dọba.
He said, no, I cannot.
Wọ́n ní kí ló dé?
He said, why?
Ó ní inú gbónìran wá wà.
He said, he's that we are
Ó ní akéré, a kì í ṣe ẹ̀yà púpọ̀.
That their tribe is minority.
Ẹ̀yà púpọ̀ ló lè jọba. Àwọn ẹni àìkàsí ni wá níran wa.
They are not of importance in the God said,
Ọlọ́run wá wí pé máa fi òpè rẹ dààmú ọlọ́gbọ́n.
I will use you that you are fool to oppress the wise.
Ẹ dá òróró lé Sọ́ọ̀lù lórí.
Anoint Saul.
Ẹ gbé.
Gorí òkè.
Take you to the mountain.
Ẹ jẹ́ ó lọ jókòó pẹ̀lú àwọn senator.
Let's go and sit with senator.
Ẹ jẹ́ ó jẹ oúnjẹ kán dẹ̀ anoint ẹ̀.
Let him eat and he will be anointed.
Samuel gbé Sọ́ọ̀lù gòkè.
Samuel took him up.
Ó jẹ oúnjẹ pẹ̀lú àwọn aláṣẹ ní Ísírẹ́lì.
He ate with those that have authority in He was eventually anointed.
Wọ́n da òróró lé lórí. Ṣùgbọ́n nígbà tí agbára dé, báwo ló ṣe bá Ọlọ́run rìn?
When did he see power? How did he work with God?
Olórí ìjọ, ìjọ ní tí Ọlọ́run pè ọ́, omijé ló fi bẹ̀rẹ̀.
You pastor. The other day when God called you, tears. You started with tears.
Ṣùgbọ́n nígbà tí ọ̀run ṣàánú ẹ̀, ó padà tọwọ́ bọ̀bọ̀ kúbọ̀.
But now that everyone mercy on you, you venture into questionable things.
Ìjẹ́ inú Ọlọ́run dùn sí tó ń ṣe?
Is God happy with what you are doing?
Yakavarua masada yalikapa. Akayali marua kavaruama. Ekeya marua kavaruama sali kaba. Elumeru ekeva. Ekeyali marua kava. Ekeyali marua kavaruama sali kava. Adayali akavaruama. Mo gbàdúrà Ọlọ́run gbogbo ibi tó ti fara kọ́
I pray. God, where you are wounded.
lónìí, Ọlọ́run máa bi ayé rẹ wò.
Amen.
Yèkéyà màrúwà kavaruama sali kapa.
Baba.
Gbogbo ibi tó ti gbọgbẹ́.
Where you are wounded.
Oh my God.
Èlú masali akava. Elu màrúwà kavaruama kéyàlí akava. Ọlọ́run fi àánú bi ayé rẹ wò.
Amen.
Ṣé Olúwa ò mọ kábàámọ̀ pé ó fi ọ́ síbi tó fi ọ́ sí?
Is God not regretting that I put you where you are?
Owó tó fún ọ lónìí, bó o ti ń lò ó, sólúwa ò mọ kábàámọ̀?
The money given to you today, the way you are using it, is God not regretting?
Má gbàgbé o, àwọn ẹgbẹ́ rẹ̀ kan ń bẹ tí wọ́n ń rìn káàkiri tí wọ́n ò lówó lọ́wọ́.
Don't forget, there are some of your mates that they are wanderers and they are poor.
Ipò tó dé lónìí, àwọn tẹ́ ẹ jọ ṣe kékeré ń bẹ lóko yín.
This position of yours, there are some people that did charity together, they are still in the village.
Ẹ̀yin aláṣẹ, sí Olúwa ò kábàámọ̀?
You is gonna regret it.
Samuel wípé ìwọ kò akẹ́rẹ́ nípa ara rẹ̀.
Ṣùgbọ́n nígbà tí ìrìn àjò Sọ́ọ̀lù ń tẹ̀síwájú, àkèyá màrúwà dàyàkàfà elúmàsádàyà, ìgbà tí ìrìn àjò yìí ń bá aré lọ tó débì kan, tí Sọ́ọ̀lù dé ìjọba tán, ó gbàgbé nípa ẹni tó gbé débẹ̀.
But when Saul continued his journey, when he was running his journey, when he got to the point, when he was enthroned, he forgot the person that took him there.
Ó gbàgbé nípa pé Ọlọ́run ní múyàn débì kan.
He escaped his life. It's God that take people to that year.
Yàmá kàfàrúà màsádà yakaba. 1 Samuel chapter 15 verse 11.
1 Samuel chapter 15 verse 11.
Olúwa sọ pé mo
God said,
Èmi káàánú
káàánú gidigidi nítorí tí mo yan Sọ́ọ̀lù lọ́ba.
Sọ́ọ̀lù jọba torí ó yí padà lẹ́yìn mi, kò mú ọ̀rọ̀ mi ṣẹ, ó sì bà Samuel jẹ́ nínú gidi.
Mo káàánú gidigidi nítorí tí mo yan Sọ́ọ̀lù lọ́ba.
I regret the fact that I made Saul the king.
Mo káàánú gidigidi nítorí tí mo yan Sọ́ọ̀lù lọ́ba.
I regret the fact that I made Saul the king.
Mo káàánú gidigidi torí tí mo pe Sọ́ọ̀lù ní ọba.
I regret big time that I made Saul the king.
Yèké yàlí màrúwà kàfà. Mo káàánú gidigidi torí tí mo jẹ́ Sọ́ọ̀lù òdepò. Yáàkè paru àmàsádà ká ibẹ̀ yẹn fún mi dáadáa. Olórí ilé tó jẹ́ lónìí, sí Ọlọ́run ọ̀káàánú lé ọ lórí.
Èmi káàánú
He's gonna regretting it.
Èmi káàánú gidi.
Ipò tó dé lónìí,
Your
Yes sir.
sọlọ́run ọ̀káàánú.
position today, he's gonna regret it.
Àyè tá a fún ọ láti sọ̀rọ̀ lónìí, sọlọ́run ọ̀káàánú.
The chance is given for you to talk. He's gonna regret it that
Ọwọ́ rẹ tá a gbé sókè nínú ìdílé, sọlọ́run ọ̀káàánú.
you that you are lifted in family, he's gonna regret it.
Màmá, ọwọ́ rẹ tó lọ sókè ju tọkọ rẹ lọ, ṣé Olúwa ò mọ káàánú lónìí?
Mommy, you that you are going to do more than husband, he's gonna regret it today.
Ṣé bó o ti ń wù ú sóríra rẹ bí ìyàwó mọ́?
Do you still see yourself as his wife?
Ọlọ́run àti àwọn ènìyàn, ẹ̀yin aláṣẹ orílẹ̀-èdè, ṣé Olúwa ò káàánú o pé òun jí ẹ débẹ̀?
God and people. You talk people in this country. He's gonna regret in the fact that he put you there. That he put you there.
Yàká faru àmàdà.
Ah,
Ọ̀rọ̀ Olúwa tọ̀ Samuel wá wípé
Gbogbo èèyàn fọwọ́ lẹ́rán wọn wòye Ọlọ́run báyìí.
Jesus Christ.
Èkè yá alimaru àdá yamakaba. Sí Olúwa ò káàánú? Yèké varu àmàdá yàlí àkàvaru àmàká yàlí màrú àkàbà. Sí Ọlọ́run àmọ́ káàánú níbi tó bá ìrìn àjò rẹ dé?
He's gonna regret in that part. Where he is with the journey.
Ibi tó dé lónìí, sọlọ́run ò káàánú?
Where you are today. He's gonna regret in it.
Yàká fàyà màsàdà. Èmi káàánú gidigidi tí mo fi Sọ́ọ̀lù jọba.
tí èmi fi Sọ́ọ̀lù jọba toró yí padà lẹ́yìn kò mú ọ̀rọ̀ mi ṣẹ, ó sì bà Samuel nínú jẹ́ gidigidi.
Ó yí padà lẹ́yìn mi. Kò mú ọ̀rọ̀ mi ṣẹ. Ó bà Sámúẹ́lì nínú jẹ́ gidigidi.
Òun sì ké pe Olúwa ní gbogbo òru náà.
Ó ké pe Olúwa ní gbogbo òru náà tílẹ̀ fi mọ́. Yàtálí kàfá yàmàrú àdàyà kàfàrú àmàsádàyà. Àkéyà màsàdàyà. Èlú èmèrú àkàfà. Èlú àmàkàfà yàmàsálí
Yes, Lord.
Samuel wí fún Sọ́ọ̀lù pé bẹ́ẹ̀ni dúró, èmi ó sọ èyí tí Olúwa wí fún ọ ní alẹ́ yìí.
àkàfàrú àmàdà. Olúwa kábàámọ̀.
Èmi ó sọ èyí tólúwa wí fún ọ láti mò ń bọ̀ wá.
Máa wí. Samuel wípé ìwọ kò akéré lójú ara rẹ.
Ṣé o ti bá 16 verse 1?
Bẹ́ẹ̀ni, nígbà tí a fi ọ́ sí
Bẹ́ẹ̀ ni sà, ìwọ wá kéré lójú ara rẹ.
So young.
Nígbà tí a fi ọ́ sí olórí.
Tí Olúwa fi àmì òróró sọ ọ́ di ọba lórí Ísírẹ́lì.
Lórí Ísírẹ́lì.
Bẹ́ẹ̀ni.
Yàká varua makaba.
Olúwa rán ọ níṣẹ́.
Olúwa rán ọ níṣẹ́.
Ó sì wípé lọ kí o pa
Ó ní kó pa kó o ṣe nǹkan kan. Ó sì kọ́ ohùn Olúwa.
Kí o bá wọn jà.
Baálé ilé, dàrẹ́tọ̀, ẹ̀yin aláṣẹ, ìwọ ikọ̀ àti ìránṣẹ́ Ọlọ́run.
Director. You top Ministers of God.
Iṣẹ́ tí Olúwa rán ọ, ṣé dòdò tó jẹ́ jí o lè sọ̀rọ̀ mọ́ báyìí?
God give it to you. The father you have plantain. Are you still
Ìjí Olúwa ọ̀káàánú pọ́nrán ọ níṣẹ́.
He's gonna regret that he sent you.
Ìjí Olúwa ọ̀kábàámọ̀ kó gbé sí ọ lọ́wọ́.
Regret that he gave you the assignment.
Sọ́lúwa ọ̀kábàámọ̀ lónìí.
He's gonna regret it today.
Ààbò abí ààbò ni wọ́n ń bu àwọn èèyàn mọ́.
You are actually asking
Sọ́lọ́run ọ̀kábàámọ̀ pọ̀ pè ọ́.
He's gonna regret that he called you.
Gbogbo ìyàwó oníyàwó lọ bá sùtàn.
You slept with her.
Sọ́lúwa ọ̀kábàámọ̀ pọ̀ ń pè ọ́.
He's gonna regret it. I called you.
Ẹ̀yin aláṣẹ, sí Ọlọ́run ọ̀kábàámọ̀.
You top people of this country. He's gonna regret it.
Yéèlì màrúwà kàbà, Ọlọ́run àti àwọn ènìyàn rẹ̀.
God and his people.
Ìgbé ayé tó ń gbé lónìí, sọlọ́run ọ̀kábàámọ̀.
Your lifestyle. He's gonna regret it.
Yá màkàbàrúwà màsálí àkàbà ìlú mẹ̀rú èkébà yá màsádà. Ìwọ kò wá kéré lójú ara rẹ nígbà tí mo fi ọ́ jọba.
You were so young when I made you the king.
Ìwọ kò wá kéré lójú ara rẹ
It was obviously that you were young when I made you the king.
Lórí ẹ̀yà Ísírẹ́lì.
nígbà tí mo fi ọ́ so lórí.
Ó fi àmì òróró sọ
1 Samuel chapter 15 verse 17.
Bẹ́ẹ̀ni.
Ó kéré nígbà tí mo yàn ọ́ lọ́ba.
You were so young when I made you the king.
Ẹ̀sà, ìgbé ayé tó ń gbé tí o fi ayé rẹ tí o ní ìfàyè fún Ọlọ́run.
Sir. Lifestyle you are living. You don't give your life to God.
Ìgbé ayé tó ń gbé tó o pìtì ọmọnìkejì.
Your lifestyle. And you don't pity your fellow human being.
Ìgbé ayé tó ń gbé tí o gbọ́n Ọlọ́run.
Lifestyle you are living. And you don't know who God is.
Ìgbé ayé tó ń gbé tó du ẹ̀mí ọmọnìkejì.
The lifestyle you are living. And you don't care for the life of your neighbor.
Ìgbé ayé tó ń gbé tó lépa àlàáfíà ọmọnìkejì.
You are not making peace with your neighbor.
Ṣé Olúwa ò kábàámọ̀?
He's gonna regret the fact that he put it there.
Olúwa wí Sámúẹ́lì pé yóò ti pẹ́ tó tó fi mọ́ káàánú Sọ́ọ̀lù.
Ẹ̀yin ikọ̀, báwo lẹ ṣe ń ṣe?
How are you doing it?
Olúwa sọ fún Mósè, mo fẹ́ pa gbogbo àwọn èèyàn run o.
God said to Moses, I want to destroy and kill everybody.
Èké yàlí màrúwà kàbàyà.
Yes, Lord.
Mo fẹ́ dá ìwọ nìkan sí.
I want to preserve only you.
Yakavarua make yàlí màrúwà kàbà. Èké yamaruwa kàbà. Elu masali kapa. Mo fẹ́ dá ìwọ nìkan sí.
It is you that I will spare.
Mósè wípé Olúwa, má dá àwọn ọmọ mi sí àtẹ̀mí.
Moses said, "O Lord, don't spare me and my children.
Dá àwọn ènìyàn yìí sí.
Spare these people.
Yàkẹ́ varua makaba. Elumeru akaya masada yakaba. Bọ́ọ̀ bá ti mú wọn délẹ̀ lérí.
If you don't tell the promised land, the enemies will say, you have no power.
Wọ́n ọ̀tá wọn sọ pé ọ̀lágbára ló fi pa wọ́n ságìjù.
That was the reason why I killed them in the wilderness.
Irú olórí wo ni wọ́n?
Tell me the kind of leader that you are.
Sólórí tó ń ṣìpẹ̀ fọ́mọ ẹ̀yìn ni ọ́?
Is it the type that actually for your followers, or you are the one that is stepping on them?
Àbí olórí tí ń tẹ ọmọ ẹ̀yìn mọ́lẹ̀? Ọlọ́run àti àwọn ènìyàn rẹ̀.
God and his people.
Ọlọ́run àti àwọn ènìyàn rẹ̀.
God and his people.
Ẹgbẹẹgbẹ̀rún lọ́lọ́run dá sáyé tọ́lọ́run ṣàánú, ṣùgbọ́n tó fi orí ọ̀fẹ́ lò, tó fi orí ọ̀fẹ́ lò.
The people were created by God. God have mercy on. But abuse and misuse the grace.
Àṣìlò orí ọ̀fẹ́ sà.
Means of grace.
Ó mú kí ọ̀run ọmọ kábàámà.
Made everything regret the You are put on good outfit.
Ó ń wọṣọ tó dáa. Ó ń gun mọ́tò tó dáa.
You are riding good You are in a good position.
Ó wà ní ipò tó dáa. Ṣùgbọ́n Olúwa ń sunkún lórí rẹ̀.
God is crying over you. Ha! Jesus.
Yàkẹ́fà yamasada. Gbogbo sẹ́tà ń ṣe láyé la gbé sórí scale.
The work we Everything is put on scale.
Gbogbo ìdílé rẹ.
Your family.
Ìjọ ṣe bí ọkọ nínú ilé.
Are you acting like the husband?
Ìjọ òwùwà bí ọmọlúwàbí.
Are you acting like a good
Ṣé Olúwa ọmọ kábàámọ̀ báyìí?
God not regretting that?
Ó bí ọmọ tán ọ̀tọ̀ wọn.
I like him to you know You left them alone.
Ọ̀fà àwọn ọmọ lẹ̀. Ó jí aláṣẹ lórí ilé.
You are the one that You don't care.
Ó mójútó lé. Títí tí ilé fi dàrú. Sí Olúwa ọmọ kábàámọ̀. Ọ̀gá, wọ́n fi ọ́ jọba lórí ìlú.
Master. They made you the king of and you consume.
Ó jẹ ìlú lájẹrun. Ṣé Olúwa ọmọ kábàámọ̀ lónìí?
God not regretting it today.
Ìwọ náà jókòó, ronú dáadáa bó o bá ní ẹ̀rí ọkàn.
Think deep about conscience.
Gbogbo ògbé ayé tó o ti gbé, gbogbo ẹ̀jẹ̀ tó o ti ta sílẹ̀, ìjọ ò lè wí àwíjàre níwájú Ọlọ́run.
Lifestyle you're living. Shed. Do you have any excuse to give to God?
Àkèyálì màrúwá da yamakaba, èké yàlí màrúwá kaba, èlímẹ̀rúwá ká yàlí màrúwá kaba, èlúmasáàdà yàlí màrúwá èkèvà, èlúmasálí kàfà yamasálí kàpà. Sí Olúwa kábàámọ̀ níbi tó fi ọ sí?
He's gonna regret They put you.
Sí Olúwa kábàámọ̀ lẹ́nu iṣẹ́ tó fi ọ́ sí.
Put it there.
Sí Olúwa ò kábàámọ̀ lórí ìjọ tó wà. Sí Olúwa ò kábàámọ̀ lágbègbè tó wà. Sí Olúwa ò kábàámọ̀ níbi o ti ń pàṣẹ.
Where you are giving order.
Wọ́n gbọ́ o, nígbà tí wọ́n bí ọ sáyé, kò sẹ́ni tó mọ̀ pé o lè débi tó dé yìí.
Nobody knew that you get to where you are.
Àwọn àjẹ́ eléyìí ò mọ̀ pé o lè débi tó dé. Bí wọ́n bá mọ̀ pé o débẹ̀ ni, wọ́n ti pa ọ́ nígbà kékeré. Wọ́n ò ní gbà kó o débẹ̀. Ṣùgbọ́n Olúwa fi ìran rẹ rú wọn lójú kó lè mú ọ débi tó ń lọ. Má gbàgbé o.
Don't forget.
Fáráò ní ń pa gbogbo àwọn ọmọ ọdún 2.
Every 2 year
Ilé Fáráò náà ni Mósè dàgbà sí. Mósè náà ni ó padà jẹ́ pírọ́blẹ́mù Fáráò.
And he will be the venture of Pharaoh.
Yàkẹ́ fàyàmà sádàyà. Ó bẹ́ẹ̀ lolúwa fi ọ̀nà rẹ rú ọ̀tá àdílé lójú. Ṣùgbọ́n nígbà tó débi tó dé tán, ọ̀tẹ̀ ara lé lójúmọ́lẹ̀, ọ̀tẹ̀ àyànfẹ́ lójúmọ́lẹ̀.
And even beloved.
Ó mà ṣe o.
What a pity.
Màyálí àkàfàrú àmàsáàdà yálì kàbà. Ìwọ tó ní orí ọ̀fẹ́ láti débẹ̀.
You have grace to attain that
Ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn ló sàn jù ọ́ lọ.
Thousands of people They are better than you.
Ṣùgbọ́n o ní orí ọ̀fẹ́ láti débẹ̀.
But you have grace to get there.
Ní gẹ́rẹ́ tó débẹ̀ tán, ọ̀tẹ̀ ilẹ̀ mọ́lẹ̀.
The moment you got there, You are now misbehaving.
Yèké varuama kavaruama. Èké yálì màrúà kavaruama. Ó débẹ̀ tán, ó sí ìpòlò.
When you got there, You abuse your power.
Ó débẹ̀ tán, ó sì agbára lò.
When you got there, You abuse your power.
Olúwa ń wọn gbogbo ṣẹ́ ènìyàn wò.
The Lord is putting every work on scale.
Olúwa ń wọn gbogbo ìrìn àjò ènìyàn wò.
The Lord is measuring every journey.
Olúwa ń wọn gbogbo ìgbésẹ̀ wò.
The Lord is measuring every step.
Olúwa ń wọn gbogbo ìrìn tó rìn wò.
The Lord is Daniel chapter 5.
Dáníẹ́lì orí 5. Mẹ́nẹ́ mẹ́nẹ́ tẹ̀kẹ́lẹ́ pèrèsì.
Torí náà ni a ṣe rán ọwọ́ náà.
Aràn ọwọ́ kan ó kọ sára ògiri.
Tí a sì kọ ìwé Èyí ni ìwé náà tí Mene mene.
A kọ síbẹ̀ pé èyí ni ìwé náà. Mene mene sekeli pereseni.
Èyí ni ìtumọ̀ Mene.
Èyí ni ìtumọ̀ rẹ̀. Menene.
Ọlọ́run ti ṣírò ìjọba.
Ọlọ́run ṣírò gbogbo ìwà tó ń wù.
Ó sì parí rẹ̀.
Ọlọ́run parí everything.
Kéèlì.
Sekeli.
Àti wọ́n wò nínú
Àwọn gbogbo ìwà tó wù wò.
Wọ́n kò sì tó.
Jesus.
Ó kojú òṣùwọ̀n.
Pèrèsèdè.
Pereseni.
Apín ìjọba rẹ̀.
Apín.
Àfi fún ará Mádíà.
Masali adali kapa. Makaya ria makava rua masada yakaba. Apín ìjọba rẹ̀.
Àfi fún
Àfi ọ́ sójú òṣùwọ̀n. Ọ̀kájú òṣùwọ̀n.
You are found wanting.
Àfi ọ́ di ọ̀gá iléeṣẹ́. Ọ̀kájú òṣùwọ̀n.
You are not competent.
Àfi ọ́ di ọ̀gá àjọ.
They made the You are not competent.
Ọ̀kájú òṣùwọ̀n. Àfi ọ́ di ọ̀gá ìlú. Akọ́ ìjọba rẹ̀ sójú òṣùwọ̀n. Ọ̀kájú òṣùwọ̀n.
You are incompetent.
Yàká fàríà màtá yàlíà nà yàkàbà.
Jesus Christ. Have mercy.
Yèké fàrúà màtálì kàyà. Orí ọwọ́ lára ògiri.
He saw a handwriting on the wall.
Èké yáálì màrúà dàyà màkàbà. Olúwa ń kábàámọ̀. Ọlọ́run sunkún lójoojúmọ́.
God is crying every day.
Ajẹnirun sì ń rẹ́rìn.
And a consumer is smiling.
Inú Olúwa ń bàjẹ́ fún ìwà tó ń wù. Ó sì ń rẹ́rìn.
And you are smiling.
Ayé ń kí ọ pé màmá rere màmá kẹ̀.
Well done, ma.
Bàbá rere bàbá kẹ̀.
Kudos to you, Daddy.
Ṣùgbọ́n inú Olúwa ò dùn sí tó ń ṣe.
But God is not happy what you are doing.
Yàká fàrí màtálì kàpà. Ọjà Ọlọ́run kulẹ̀.
You've disappointed God.
Yèké yàlúàmà kàbàrúàmà. Ọjà àyànfẹ́ kulẹ̀.
You've disappointed beloved.
Ọjà àwọn tí Olúwa kú ọtí kulẹ̀.
You disappointed the masses.
Ọjà ìjọ Ọlọ́run kulẹ̀.
Disappointed the church of God.
Mo ń sọ generally.
This is a general issue.
Ìwọ olórí ìjọ.
You pastor.
Sọ́ọ̀jà ọmọ ìjọ kulẹ̀ báyìí.
How would you fail your members?
Sọ́lúwọ̀ wàá kábàámọ̀ lórí ẹ̀.
You're not regretting that part.
Ẹ̀yin olórí ẹgbẹ́ kọ̀ọ̀kan.
You Haven't you disappointed God?
Sẹ́ẹ̀já Ọlọ́run kulẹ̀. Ẹ̀yin olórí ìdílé. Tọ́jà pé ńgbà tí wà àtìyàwó rẹ̀ fẹ́ra rẹ̀.
You head of the family. That when you married your wife, you were living in a room.
Yàrá kan lẹ̀ ń gbé. Nígbà tẹ́ ẹ dìde tán, ó di nǹkan mi.
After you made it, he became something else.
Ẹ̀yin olórí ìlú.
You leaders, haven't you disappointed God?
Sẹ́ẹ̀já Ọlọ́run kulẹ̀.
Huh.
Ó mà ṣe o.
You have. What a pity.
Yàká fàríà màtálíkì yá màrúwà kàfà. Elu masalia kàfàrú masada yakaba. Ìkórìtà tó o ti mú Ọlọ́run bínú.
Oh yes, Lord.
Ẹni màrúwà kàfàrú masada yá.
God of mercy.
Ọlọ́run fi àánú bójú wọlé padà.
God of
Yèké varua makava.
Oh, yes, Lord.
Èlú masali dàyà marua kava.
Ayérayé o.
Gbogbo ìkórìtà àfi bọ́ ọba wá ojú Ọlọ́run.
Every junction. You must see God's face.
Má gbàgbé o.
Don't forget.
Ẹlẹ́ṣẹ̀ kan kò lè lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
No sinner will go unpunished. Yes.
Ẹlẹ́ṣẹ̀ kan. Ó ní bẹ́ẹ̀ tilẹ̀ fi ọwọ́ sowọ́pọ̀ fún ẹlẹ́ṣẹ̀.
If we join together for a sinner, If you intercede for a wicked person, he will serve his punishment.
Bẹ́ẹ̀ fọwọ́sowọ́pọ̀ fún ènìyàn búburú. Ó ní yóò jìyà. Yèké yàmá sàlẹ̀ àkàpà. Bẹ́ẹ̀ bá fọwọ́sowọ́pọ̀ fún ènìyàn búburú yóò jìyà.
If we join hands together, he will still suffer.
Olórí ìjọ tá a pè ọ́.
You are called a pastor.
Ìjẹ́bi àfiọ́sí ni. Gbogbo ènìyàn tó o ti pa yìí pé tí ẹ ó pa òun pààyàn ni.
You are using your calling to kill.
Gbogbo èèyàn tó o ti pa òun ló jìyà ẹ̀jẹ̀ rẹ̀.
Those that you've killed, you will serve the punishment of their blood.
Gbogbo ẹ̀jẹ̀ tó o tálẹ̀ òun ló jìyà rẹ̀.
Every blood that you shed, you serve the punishment.
Gbogbo ipò tó o lé tí wọ́n sọ pé iye ẹ̀jẹ̀ tó gbọ́dọ̀ wọlé rèé.
The post And they this number of blood you must shed.
Sọ́lùwọ̀ kábàámọ̀ lónìí.
You are not regretting that fact.
Yèké varua maka yali masada yakapa. Elie merua kava ya marua kava. Eke yali masada yali marua ke bada yali masali kapa. Mo gbàdúrà.
I pray.
Gbogbo ibi tí Ọlọ́run ti ń kábàámọ̀ lórí àwọn ìwà tó o ti wù.
Wherever God is regretting over your character.
Àánú bójú wọlé padà. Àfi bọ́ ọ bá dìde tó o ṣàtúnṣe.
You must amend your shortcomings.
Bọ́ ọ bá ṣàtúnṣe náà, ìjìyà ń bẹ fún ẹ̀ṣẹ̀ o.
Once you amend your shortcomings, you will still serve the punishment of your sin.
Daniel 5 ni mo ní ọkàn lẹ́ẹ̀kan.
Daniel chapter 5,
5:24.
Láti 24 lọ.
From verse 24.
Yàlí kàpá yàlí màkàbàrà.
Ah!
Gbogbo mi sà.
Look at me, sir.
Ipò tó dé.
This position of yours,
Olórí ìjọ tó jẹ. Àìmọye ẹni tó ní pètípè wọn ń bẹ nínú igbó.
That are people that have calling and they are in the village.
Àìmọye ẹni tó ní pètí àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn ò gbóhùn wọn.
That's the people that have calling and those that are beside them, they are yet to hear the voice.
Wáì tí ìwọ débì kan tán tó ọ̀dọ́ lọ́hùn.
Why is it that after attaining the
Àìmọye ẹni ó kàwé jù ọ lọ tí ò débi àṣẹ. Àìmọye ẹni ó lówó lọ́wọ́ tí ò ráṣẹ tí ò rága àṣẹ jókòó.
And they are not the throne of authority.
Wáì tó débẹ̀ tó mọ̀ pé Ọlọ́run ní fi ní sípò.
Why is it that when you are throne of authority, you are now misusing it?
Yàká fàrú àmàkàbà.
Amend your ways.
Kàkà kó o sin àwọn tí Ọlọ́run fi ọ́ jọba lé lórí.
Instead of you to serve the masses, you turn them to slave.
Ó ti sọ wọ́n dẹrú. Ọlọ́run ń kábàámọ̀.
God is regretting that fact.
Àìmọye ẹni tó lówó tí ò bímọ.
That is what I read about.
Wáì tó bímọ tó tọ́jú wọn.
Why is that you have children, you are not thinking of them,
Ọlọ́run sunkún lórí ọ̀rọ̀ rẹ, ìwọ ń daṣọ sọ́rùn.
and you are putting on clothes.
Yàká fàdálì màsálì kàpà.
Kai,
Àwọn ìjọba rẹ̀ wò nínú ìdílé tó wà.
you are measuring your kingdom.
Àwọn ìjọba rẹ̀ wò nínú ìjọ tó ti ń sọ lórí. Àwọn ìjọba rẹ̀ wò lórí orílẹ̀-èdè tó wà.
In this country where you are, they are measuring it.
Tó pọ́jú òṣùwọ̀n.
Is it not? Are you not find one thing?
Bá a bá níwọ̀ gan dájú ara rẹ̀.
If you are to judge yourself, can you vindicate yourself?
Tó lè dára rẹ̀ láre. Bá a bá ṣáìdì ara rẹ̀.
If you are not biased, examine yourself.
Ìwọ gan wọra rẹ̀ wò. Ṣé bó ṣe yẹ kó rí lórí?
You are supposed to be.
Yèké fàyàmà sàdá.
Huh?
Àkéyàmárú àdàyà.
Huh?
Gbogbo ìwọ ìpè tó yẹ kó sòótọ́ tó jẹ́ dòdò.
You men You are not vindicate.
Ṣé tí Olúwa rán ọ lélẹ́yìí?
Is this what God sent you?
Ṣé n tó gbélé ọ lọ́wọ́ lélẹ́yìí?
I can't give it to you.
Ṣé bó ṣe rán ọ lélẹ́yìí?
I sent you.
Sọ fún ọ pé kọ́ ọ lọ jẹ́ dòdò kọ́ ọ má bàa sòdodo mọ́.
Tell you that go and eat but you know how to say something.
Dáníẹ́lì wípé ẹ fún mi ní ẹ̀wà.
Yes, sir. Give me beans.
Ẹ má jẹ́ ń jí àdúndùn ọba.
I don't eat king Why?
Wọ́n ní kí ló dé? Kí n lè lẹ́nu ọ̀rọ̀ ni.
For me to have a say.
Nínú ìwé Dáníẹ́lì orí 1 ẹsẹ̀ 8.
Daniel chapter 1 verse 8.
Ẹ má fún mi ní ẹ̀wà jẹ.
Don't give me beans.
Ó sì ẹ má fún mi ládùúdù ọba.
Don't give me king's delicacy.
Ó sì gbà láti máa jẹ oúnjẹ agbára káká. Ayé rẹ̀ sì nítumọ̀ ju àwọn tí ń jẹ̀wà lọ.
Jesus Christ.
Yàká faruwa masali kapa. Alueme seda yàká faruwa masali kapa. Àwọn àgùntàn tá a ní ó mójútó.
Sheep that you are
Ó mójútó wọn mọ́. Ilé olówó ló ń sùn sí.
You are sleeping in a rich man's house.
Yàrí àkáfàdálì masali àkàpà.
Have mercy on us, O Lord.
Inú Olúwa ń sunkún nítorí ìpè rẹ̀.
God is crying because of your calling.
Ìwọ rẹ́rìn.
And you are smiling.
Àkókò tó yẹ kó sọ̀rọ̀ dé.
Supposed to talk.
Ó lè sọ̀rọ̀ mọ́.
You cannot say the truth.
Yalia kavaruama akeyalia masali kapa.
Ah,
Ọlọ́run àti ènìyàn.
God and his people.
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 Ẹnìkan ń dá owó jọ pé ẹ fún àwọn tẹ́bi ń pa yìí.
Somebody was contributing that give those that are need.
Bóòlù ti ṣe.
How do you do it? Huh?
Ó kó pamọ́ ni.
Yèké vadua yali marua kaba.
God of mercy.
Yèké vadua masali kapa yali makabarua ma. Gbogbo tó yẹ kó o fún àwọn tí ojú ń pọ́n lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, gbogbo ẹ̀ ló fi sómi ara.
What you supposed to give to less privilege? You spend it all.
Ìwọ ń pààrọ̀ jíìpù nínú ìpè.
You are changing your jeep.
Àwọn ọmọ ìjọ rẹ̀ ń sunkún nítorí onígbèsè wọ́ wọn lọ.
Your church members are crying because of creditors are arresting them.
Inú rẹ̀ sì ń dùn.
And you are rejoicing.
Àwọn àgùntàn tá a kó sí ọ lábẹ́ ń fomi jẹ́rìn.
Lap under you, they are back at them in tears.
Ìwọ sì sọ pé bámúbámú ni mo yó.
And you say you are well fed.
Ó lè sẹlibrétì mọ́tò 10, ó lè sẹlibrétì ilé 20.
You can celebrate 10 cars. You can celebrate 20 houses.
Ṣùgbọ́n àwọn tẹ́ kó sí ọ lábẹ́, wọ́n jẹ gbèsè, wọ́n á rí gbèsè san o.
Those under you, they are in debt. They cannot pay it.
Àwọn tá a kó sí ọ lábẹ́, àwọn ọmọ wọn ní rárẹ̀ yìí o.
Those are under you. Their children, they are suffering.
Ọlọ́run àti ènìyàn.
God and his people.
Yàkẹ́ faruama dayali marua kaba. Yekerua masali kapari masali akayali makwaba. Gbogbo tó gbàgbọ́ náà ni pé bí mo bá ṣe èèyàn, bí mo bá fún ọ lówó díẹ̀, wọ́n á dáríjì mí.
Your belief is, if I should offend people, after I give them money, they will forgive me.
Ó lè bẹ́ èèyàn, ṣùgbọ́n ò lè bí Ọlọ́run.
You can beg people, but you cannot beg God.
Wọ́n ìfowó tu Ọlọ́run lójú, wọ́n yìí tu lójú.
You cannot use money to bribe God. You cannot bribe God.
Ẹlẹ́ṣẹ̀ kan kò lè lọ o láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀.
No sinner. You go and punish. Yes.
Yalia kafa yalima kwa varuama.
Oh, yes, Lord.
Akeya masada yalia makaba.
Yes.
Yakaba gbogbo ń tá a fi ọjọba lé lórí ń bàjẹ́, ìwọ sì ń rẹ́rìn-ín.
You are smiling.
Iṣẹ́ ọwọ́ Olúwa ń bàjẹ́, ó sì ń rẹ́rìn.
The work of God is destroyed.
Kí ni ń pa ọ́ lẹ́rìn nígbà tí ọ̀run ń sunkún lórí ẹ̀?
Why are you smiling? Whenever he's crying about you.
Yaliki faru amasada yalia kaba. Iluki ruma adaya makabaruama. Alima kabaru amasada yali kaba.
Oh, yes.
Gbogbo ọmọ ìjọ ló fèpè bá tiwọn jẹ́.
You've caused your church members.
Ọ̀run sunkún pọ̀ fún ọ láṣẹ torí ó sì àṣẹ lò, ó sì rẹ́rìn.
Heaven is crying against your authority because you are abusing authority and you are smiling.
Kí ni ń pa ọ́ lẹ́rìn nígbà tí inú Olúwa ń bàjẹ́ pọ̀ ń pè ọ́?
Why are you smiling? When God is sad that he called you.
Yàká fàrímà sálí àdàyà. Nǹkan pé ẹ̀yin márùn pọ̀,
Something has to do with five people.
ìwọ nìkan sì jájókòó lórí gbogbo ẹ̀. Má gbàgbé o, ipò àṣẹ tó dé lónìí, there are millions of people tí wọ́n bẹ́tà jù ọ lọ.
And you are the one don't forget. This position of authority that you are, millions of people, they are better than you.
Ṣùgbọ́n tó ọkàn ní orí ọ̀fẹ́.
But you just obtain grace to be there.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, yé màrúwà kàfàyàmàsà, àìmọye ẹgbẹẹgbẹ̀rún tó lè sọ̀rọ̀ jù mí lọ.
What I'm saying now, thousands of people that can talk better than I am.
Ṣé bí orí ọ̀fẹ́ lásán ni mo ní?
It is nothing but grace that I obtain.
Ọlọ́run àti ènìyàn rẹ̀.
God and his people.
Yálíà kàyà màrúwà dàyà màrúwà kàdé yàlíà.
Jesus Christ
Ìjì Olúwa kábàámọ̀ lórí ìrìn àjò rẹ̀.
is the Lord not regretting. As touching your journey.
Ìjì Olúwa kábàámọ̀ lórí ipò tó wà.
Is the Lord not regretting? As touching your position. You are a director.
Dàrẹ́tọ̀ ni ọ́. Gbogbo àwọn tó yẹ kó jí ògo mi sẹ́ ló lé dànù.
Those are supposed to be the glory of that company, you've sacked them.
Gbogbo wọn lọ ń bá sùn lọ́kọ̀ọ̀kan.
You are sleeping with them. One after the other.
Yàmá sàlíèkè yá.
Ah!
Ó gorí gbogbo wọn.
You slept with all of them.
Ó ní òsín tí ó ṣẹlẹ̀.
You said nothing will happen.
Kò sí tí ó ṣẹlẹ̀.
Nothing will happen.
Ṣùgbọ́n Olúwa ń kábàámọ̀ o.
But God is regretting in their part.
Yèká faruama kavaruama. Ìdàyà alimarua kavayama sálì kaparu amada yalikaba. Ìgbé ayé tó ń gbé, ìwọ náà mọ̀ pé tó ń ṣe ọ̀dà.
Your lifestyle. You know what you're doing is bad.
Ẹni tí ń ṣe tí ọ̀dà mọ̀, ọkàn wá ẹni tí ó sọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni.
He that is doing what is bad knows. It's for those that will tell him that what you are doing is bad.
Gbogbo ènìyàn jókòó kó o tónú rò.
Everybody. Sit down and cogitate.
Ibi tó fi ọ́ sí sọ lò dáadáa.
Where he put you, are you doing quite well?
Olórí tá a fi ọ́ jẹ́ sọ ṣe dáadáa.
Leaders, are you acting well?
Ṣe àtúnlùṣe ni ọ́ àbí àjẹlúrùn?
Yes.
Ọlọ́run àti ènìyàn rẹ̀. Gbọ́ gbogbo iṣẹ́ wa tá à ń ṣe, gbogbo ìrìn wa tá à ń rìn, òun la máa jábọ̀ fún Ọlọ́run.
Listen. Our work, all our journey, we are going to give account of it to God.
Gbogbo ìgbé ayé tó gbé, ó máa jábọ̀ fọlọ́run.
Your lifestyle, you give account of it to God.
Wá gbọ́ bí iṣẹ́ rẹ bá jóná, ìwọ náà máa jóná o.
Listen, if your work is consumed, you be consumed by fire.
Yálì kàfàrú àmàsádà yakaba. Adá ọ̀sáyé torí kó o lè gbà àwọn àyànfẹ́ là.
You are created to save the beloved.
Ṣùgbọ́n àwọn tá a ní ọgbàlà lọ parun tán yìí.
But you've killed the masses.
Ọlọ́run àti àwọn ènìyàn rẹ̀.
God and his people.
Yaka faruama atalike yariama. Eke yali marua kavaruama. Eni marua kayali masalika paruama. Adayake varuama salia kava. Ìwọ náà mẹ́ni tó lè tó nǹkan ṣe.
You know the right people for the right place.
Ṣùgbọ́n ọmọ bó ṣe jí àpótí ìbò gbé tó fi lẹ́ni tó fi ọwọ́ bẹ̀rẹ̀.
But you stole the
Ẹni ọdọ́gbọ́n gbàpótí fún náà lọ padà débẹ̀.
The person eventually mad.
Ṣùgbọ́n gbà tó ọmọ ẹni ó lè ṣe ìwọ̀wọ́ gángan mọ̀.
But you know
Fúnra rẹ̀ náà lọ mọ̀ mọ̀.
You manipulated the election.
Pẹ́ni afẹ́ nìyí. Ìdájọ́ ń bẹ lórí ẹ̀.
Judgment is upon you.
Yálì àkàfà yàlí màrú àkàfà.
Jesus.
Àkéyàmà amúkun ẹrù rẹ̀ wọ́. Ó ní òkèlè ń wò ẹ wọlẹ̀.
Kai.
Òkèlè tí ń dájọ́. Yá dàlí àkàfàrú àmàsádàyà. Sọ́lọ́ ọmọ kábàámọ̀ pọ̀ fi ọ́ síbì kan.
He's gonna regret
Ìwọ ọmọ bó ṣe yíwèé.
You know how to change things.
Ogun òní àná ló bẹ̀rẹ̀.
The battle of today started yesterday.
Ogun òní kèé sòní lódìde.
The war of today did not start today.
Ìwọ gángan mọ tó ṣe ọmọ yín nìke tó ṣe.
You know what you did? That you manipulated things.
Ọlọ́run àti àwọn ènìyàn rẹ̀.
God and his people.
Àwọn ìjọba rẹ̀ wò.
Measure your kingdom.
Àwọn ìrìn àjò rẹ̀ wò.
Measure your journey.
Àwọn ìgbé ayé tó ń gbé nínú ilé rẹ̀ wò. Àwọn ìgbé ayé tó ń gbé níbi iṣẹ́ rẹ̀ wò. Àwọn ìgbé ayé tó ń gbé níbi àfàkóso táwọn ṣàkóso wò. Kò kún ojú òṣùwọ̀n.
You have found one thing.
Yàká fàdálìrú màsálì kàpá.
Yes.
Ayé màsálì kàfà. Yèké varua masali kapa.
Oh God.
Ayé rí ò gbé wọn.
Your life is not of a required standard.
Gbogbo tó ṣe kò gbé wọn.
What you do is not the required standard.
Ó sì bẹ̀rù Ọlọ́run.
And you don't have the fear of God.
Yá kàfárú àmàtálì rúkè yá màsádàyà. A kàn ràn ọ́ lọ́wọ́ láti débi tó dé ni.
You are assisted to get there.
Ọjọ́ tó ti wá débi tó dé ìlàkírọ́pò ti wà lẹ́yìn rẹ̀.
Since you got there, a successor is behind you.
Torí Ọlọ́run mọ̀ pé èèyàn ni ọ́.
God knows that you're nothing but a
Ó lè jáǹkulẹ̀ lọ́jọ́kọ́jọ́.
Fail him at any time.
Bó ti ṣètò rẹ ló ṣètò Adérọ́pò.
Your
Pé ìjọ́kíjọ́ tó o bá ti jáǹkulẹ̀ ládérọ́pò máa gbàjọba yìí.
Your successor will take over from you.
Ọjọ́kọ́jọ́ tó o bá ti hùwà burúkú lórí ìjọ tó fi ọ́ sí. Ọjọ́ yẹn lẹ́lòmíì máa take over iṣẹ́ ìránṣẹ́ mọ́ lọ́wọ́.
That is when your successor will take over from you.
Ọjọ́ tó o bá sì wà wù lórí ìdílé rẹ pé olóòlè tọ́jú ọmọ àtaya, ọjọ́ ńlẹ́lòmíì máa take over.
The very day you misbehave in your family, another person will take over from you.
Ṣé ìwọ náà mọ̀ pé o ní Adérọ́pò lẹ́yìn?
You know you have a successor behind you.
Kí ló dé tó wàá fura sí?
Why can't you just take things easy?
Rántí o, ìwé aláwìyé àmẹ́rìnjọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀.
Remember the fact we are going to Elephant.
Gbogbo ẹni gà ọkọ̀ òṣìṣẹ́ ò lè bọ́ jẹ́jọ́.
Those that deceive you to misbehave, they will not
Yá kàpáàlì rú màsádàyà.
Jesus Christ.
Àfi bá a bá padà sọ́dọ̀ Ọlọ́run.
You must go back to go and repent.
Yá kàfárú àmàkàvàrú àmàsálìà.
Yes, Lord.
Ìlú màsálìà kàfà.
Yes.
Àwọn tó tì ọ́ débi tí wọ́n tì ọ́ dé.
Those that push you,
Wọ́n à lè bọ́ jẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run.
they cannot give the account of your work to God.
Torí ìwọ ló jẹ́jọ́ gbogbo ìwà tó wù.
Because you be alone, I'll give the account of your work to God.
Gbogbo iṣẹ́ wa tá ń ṣe.
Our Our respective deed.
Gbogbo ìwà tá ń wù. Gbogbo ẹ̀ lájìyìn.
We are going to give God the account of our work when you get to the throne of judgment.
Bàbá déwájú ìtẹ́ ìdájọ́. Yàká fàrúwà màsálì kàpá.
Lord, have mercy on me.
Mo gbàdúrà orílẹ̀-èdè yìí àánú kò fọ̀n lórí ẹ̀.
I pray. This nation. Amen.
Orílẹ̀-èdè yìí àánú kò fọ̀n lórí ẹ̀.
Nigeria. Let me speak on you. Amen.
Orílẹ̀-èdè yìí àánú kò fọ̀n lórí ẹ̀.
Oh, yes. Amen.
Orílẹ̀-èdè yìí àánú kò fọ̀n lórí ẹ̀.
Yes, Lord. Amen.
A fẹ́ ogun, a fẹ́ ọ̀tẹ̀.
We don't need war. We don't want rebellion.
Ọlọ́run àlàáfíà ó yá jọba.
God of peace. Amen.
Ìwọ ló mọ bó ti ṣe.
You know what to do.
Ìwọ ló mọ ọ̀nà tó gbà.
You know what to do.
Àdá yàrá àkàpà yàmàsádà yàkèrúà. Ọlọ́run àlàáfíà ó yá jọba.
Oh God of peace. Take total charge.
Yéèlì màsẹ́dẹ̀ yẹkẹ̀fàrù màsádà. Ìwọ ló mọ ìrìn tó rìn Ọlọ́run.
You know how to go about it.
Àwa ní àgùntàn pápá rẹ.
Aha.
Kò síbi alẹ́ sálọ.
Yes, sir.
Àkàvàrú àmà.
Èlú máa sàlíkàpà.
Bàbá.
Kò síbi a fẹ́ lọ, ọrùn rẹ la wà.
We have no hiding place. We are your neck.
Èlú mẹ́rù èké vàyà màrú àkàyàlíà.
Ẹ̀mí mímọ́.
Èlú máa sàlíà kàfàrúàmà. Ọlọ́njọba
Amen.
Àmín.
pẹ̀lú ọwọ́ àlàáfíà.
Bàbá.
Ọlọ́njọba,
Amen.
Àmín.
ọlọ́njọba.
Amen.
Àmín.
Ìdílé kọ̀ọ̀kan ọlọ́njọba.
Amen.
Àmín Jésù.
Ìjọ kọ̀ọ̀kan ọlọ́njọba.
Amen.
Àmín.
Gbogbo ẹ̀yin àyànfẹ́, Ọlọ́run yóò dì wá mú.
Amen.
Àmín.
Ọlọ́run yóò dì wá mú.
Amen.
Àmín Jésù.
Ọlọ́run yóò dì wá mú.
Amen.
Àmín.
Ọlọ́run yóò dì wá mú.
Amen.
Àmín.
Ọlọ́run yóò dì wá mú.
Amen.
Àmín Jésù.
Ọlọ́run yóò dì wá mú.
Amen.
Àmín.
Ẹ ò ní ṣubú.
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 Amen.
Ẹ ò ní ṣubú.
Amen.
Bọ́ ọ bá ń rìn, máa wo ẹsẹ̀ kan tí ń dún lẹ́yìn rẹ o.
If you are walking, just listen to the footstep behind you.
Ẹsẹ̀ tó ń gbọ́ lẹ́yìn o, ẹsẹ̀ ẹni tó fẹ́ take over rẹ ni o.
That footstep that you are hearing, that is the footstep of your successor.
Má sì wà wò.
Don't misbehave.
Mà pé Ọlọ́run ní múyàn dípò.
Know that it is God that entrusts people.
Ẹsẹ̀ kan ń bẹ lẹ́yìn ẹ̀ tí ń bọ̀ o.
A footstep behind you.
Òun fẹ́ take over o.
He wants to take over from you.
Wàá gbọ́ mi, bọ́ ọ bá ṣe dáadáa, ẹsẹ̀ tí ó take over ó ń bọ̀ lẹ́yìn o.
Listen up. If you don't do it well, the brother will take over. Your successor is behind you.
Má gbàgbé o.
Don't forget.
Ọdẹ ọdẹ tó dẹ̀gbẹ́ lọ nú igbó láago 7 alẹ́, ó dénú igbó kò rẹ́ran pa.
An hunter that went hunting around 7 p.m. On gate, they have no animal to kill.
Yèké varuama kàfá yamasada. Ọdẹ igbó láti alẹ́ dàárọ̀, kò rí ẹran kankan pa.
He was hunting from evening to morning. He had no animal to kill.
Nígbà òdi aago 5 láàárọ̀, ọdẹ fẹ́ máa bọ̀ alẹ́.
When it was 5 a.m., he was about to start coming home.
Òjò sún, òjò ń rọ̀.
It's about to rain.
Bí òjò ti ń rọ̀ lọ́run, àrá ń sán lọ́run, ìgalà jáde, ọ̀yà jáde, ekùlú jáde, ìmọ̀dó jáde.
And it started raining heavy. Thunder was striking. And antelope came out. Die. Jesus.
Gbogbo ẹran tó ti wá látàlẹ́ ló ń jáde sí. Ó sì rántí pé ìran ọdẹ ẹ̀kọ́ ò gbọ́dọ̀ yìnbọn nínú òjò. Yèké varua makava àdáyàlí marua kava èké ya marua kava ìlú emekava ànàmàrú èké ya masada. Ìran ọdẹ kan kì í yìnbọn nínú òjò. Ọwọ́ arántí òwe Yorùbá kan pé ṣe bẹ́ẹ̀ mi nìkan ni mo wà nínú igbó, ẹnu ayé sì lẹ́bọ̀ o.
Yes. Yes.
Ọ̀rántí òwe Yorùbá kan tó wí pé bọ́bá kọ wájú sí ọ̀tá o, bọ́bá kọ̀yìn sí ọ̀tá, tọ́ba kù wọ nìkan, tẹ́rù ara rẹ̀ pa.
Jesus. Kai.
Ìgbé ayé tó ń gbé gẹ́gẹ́ bí olórí, tọ́ba kù wọ nìkan, tẹ́rù ara rẹ̀ pa o.
Your lifestyle as the leader. If you are alone, think deep.
Tọ́ba kù wọ nìkan, tẹ́rù ara rẹ̀ pa.
If you are alone, think deep.
Ṣùgbọ́n Olúwa ti wọn iṣẹ́ rẹ̀ wò, kò kojú òṣùwọ̀n.
But God have measured it. You have found one thing.
Mo gbàdúrà, àánú bẹ̀ wá wò.
Yes. Amen.
Àánú bẹ̀ wá wò.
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 Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Àdúrà rẹ gbà o.
Amen.
Àdúrà rẹ gbà o.
Amen.
Àdúrà rẹ gbà o.
Amen.
Ọfà ọ̀tá ò ní bà ọ́.
Amen.
Olè ẹ̀mí àtara kò ní jà ọ́.
Amen.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
Ògo forúkọ Olúwa o.
Hallelujah.
Mo kí gbogbo yín.
Praise to you all.
Ẹ jèrè Ọlọ́run.
Amen.
Ẹ jèrè àdúrà.
Amen.
Má gbàgbé, Jésù ò ní pẹ́ dé mọ́.
Don't forget. The come Jesus is at hand.
Anytime from now, olólèdè o.
Anytime from now, now come.
Fi ayé rẹ fún.
Give your life to him.
Gbogbo tó ní ó ṣẹlẹ̀, òun ló ti ṣẹlẹ̀.
What's that happen? What happened?
Gbogbo tó ń rí, ara
What you see? The trace of
ogun ìgbẹ̀yìn ayé náà ni.
is the end time war.
Ní òpin ayé, àwọn èèyàn ó yan olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afúnni, agbéraga.
Yes, sir. Love of money. Kai.
So olùfẹ́ asọ̀rọ̀ burúkú sóbì.
Sọ̀rọ̀ burúkú sí.
So òpin ayé náà ló dé o.
This is end time.
Fi ayé rẹ fún Ọlọ́run.
Give your life to God.
Ìgbé ayé láì ní Jésù, òkú ni o.
Lifestyle without Jesus is you have Jesus.
Bọ́ bá wá ní Jésù, tó o bá níwà mímọ́, o ní Jésù.
I don't have holiness. You don't have Jesus.
Àfi bọ́ ọ bá gbégbé ayé wà mímọ́.
You must live a holy life.
Jesus is Lord.
Jésù lolúwa.
Ṣùgbọ́n gbé ìgbé ayé mímọ́, kálíbà rí ọ bí ẹni mímọ́.
But live a holy life. For you to be seen as a holy person.
You are blessed in Jesus' name.
Amen.
Á pàdé láago 7:30 ní àárọ̀ ọ̀la.
We meet again tomorrow morning by 7:30.
Bye for now.
Ó dàbọ̀.
God bless you.
Ọlọ́run.